Ọ̀tọ̀ tí ẹ ní nǹkan tí DJ Babji.
Bàbá.
Ìgbà tí ẹ wọlé bọ̀ sábàlá kejì lórí ètò, ọ̀tọ̀ ní nǹkan tí mo ti rò pé ẹ sọ fún mi, àmọ́ nígbà tí a padà dé, ọ̀tọ̀ ní nǹkan tí ẹ tó ń ṣe.
Kílẹ̀.
Gbogbo bí tí mo fọkàn mi sí ni pé Aláàjì owó tẹ béèrè lẹ́ẹ̀kan tó òun rèé o.
Ọlọ́run á wá jẹ́ ká wà náà.
Irọ́ iye owó tó lọ́lọ́ wá jẹ́ kí.
Ọlọ́run á jẹ́ ká wà náà tó bẹ́ẹ̀.
Kò nídìí kan lọ́n tó ajá tó bẹ́ẹ̀ máa ń tẹ́kàn ṣe ẹ̀kan ní pé kẹ̀kẹ́ tó bá pò.
Máa tọwọ́ bọ̀.
Kẹ̀sì tó tọ́ bọ̀ ẹ̀ka líláfi.
Líláfi yẹn, ẹ mọ tó máa ṣẹlẹ̀. Ẹ rí líláfi yẹn.
Àǹtí mọ́dì náà yá àwọn boys. Wọ́n ní ẹ dákun, gbogbo nǹkan lè jẹ́ kí DJ Babji ká. Ṣe rí tí iná àti iná yẹn nọ́í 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 tá a máa ń gbọ́ yẹn.
Nọ́í nọ́í nìkan ni ọ kọ́ lọ́ọ́ ṣàánú wa.
Tó ẹ̀jẹ̀ kí àwọn aráalé.
Ìjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi kí gbogbo àwọn èèyàn mẹ̀sọ̀, gbogbo àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti jókòó sí di rédíò Gbogbo àwọn ìyá dáadáa, gbogbo àwọn bàbá rere pátápátá, a kí gbogbo yín wípé ẹ káàsán o, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibikíbi tẹ́ ti ń gbọ́ wa.
wọn. Gbogbo àwọn ìyá dáadáa.
Àwa fi àsìkò yìí a fi ń jẹ́ kẹ́ mọ̀ wípé àwa náà ni o, àyípadà ohun wa náà lẹ̀ ń gbọ́. Àwọn tẹ́ yín tẹ́ ń wò wá lórí YouTube, ojú wa náà lẹ̀ ń rí. Lágbára Elédùmarè, ìwà wa ò ní yí padà, ọ̀rẹ́ ẹnu wa ò ní yí padà.
Àmín.
Àwọn ò wá ní change sábúrú fún yín. Ẹ̀yin náà èèyàn dáadáa lẹ jẹ́ sí wa, ẹ̀ ní déèyàn burúkú. Gbogbo ń tẹ̀ ń rí lára wa tó fi ń dùn tó jẹ́ wípé à ń gba yìí, Ọlọ́run ọba kò ní jẹ́ kó dìbàjẹ́ mọ́ wa lọ́wọ́. Lẹ́yìn àtidé o, Balógun Babájídé lórúkọ tèmi o.
Ṣé àti Àdùfẹ́ ṣé yẹn dáadáa ni wọ́n sí?
Èèyàn dáadáa ni wọ́n.
Ẹ rò ó kẹ́ tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, èèyàn dáadáa ni wọ́n.
Ẹ rò ó kẹ́ tó sọ̀rọ̀.
Bí ẹ ṣe rí.
Ẹ ti rántí kankan.
Ẹ mo rántí nǹkan kan ni, àmọ́ tí n bá rò lọ tí mo rò wọ́n ní tí ọdẹ bá ròṣẹ́ tó bá yí.
Ẹ wàá rò pé tó bá pẹ̀ràn kò ní fẹ́ yóò dàjẹ́ kò ní fẹ́ fún yẹn jẹ.
Àmọ́ ṣe rí ibi tá a dé, èèyàn dáadáa làǹtí Àdùfẹ́ sí mi. Wọ́n ń ṣe èèyàn burúkú lára.
Ẹ jẹ́ á gbọ́ ìpolówó iléeṣẹ́ OEA, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Ìlera gbogbo èèyàn olójẹ wọn lógún lẹ́yìn iléeṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ni.
DJ Babji.
Bàbá.
A sọ fún àwọn èèyàn lẹ́ẹ̀kan pé gbogbo ẹni tó bá jẹ́ pé ó ti wà nítòsí, kán yà try kí wọ́n máa fọkọ̀ ránṣẹ́.
Bẹ́ẹ̀ni o. Bẹ́ẹ̀ni.
Torí a fẹ́ kí gbogbo àwọn èèyàn. Ọ̀rọ̀ kan bẹ tẹ́ ẹ ní pé yèyé ìyá wa.
Bẹ́ẹ̀ni.
Májú bàjẹ́
Májú bàjẹ́ àtọ̀gbọ̀rọ̀dùn tí wọ́n sọ.
Ọ̀rọ̀ yẹn tó fẹ́ tó takora wọn díẹ̀ o. Because bí màmá ṣe sọ̀rọ̀ tán, làwọn kan náà bá tó pè pé àwa tá a wà ní oyè kọ́ṣẹ́ ní kí àwa ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe dẹ̀ rí i pé téèyàn bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kó Olúwa ẹ ṣe mistake.
Àmín.
Ní tí a máa ṣe ni pé èmi fẹ́ kẹ́ jẹ́ àṣẹ báyìí. Ẹnu wa gangan gangan gangan.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àfi kí gbogbo àwọn tó jó lóye.
Pátápátá porogodo gbì.
A kí olóyè níbi tí òye ti bẹ̀rẹ̀ àti ibi tó parí sí. Àwa kí gbogbo àwọn tí kì í ṣolóyè náà.
Non olóyè.
Ṣùgbọ́n ẹ má gbàgbé pé bí ìgbà téèyàn bá wà nínú classroom tí a ní senior prefect, alẹ́ tó jẹ́ assistant, alẹ́ tó jẹ́ timekeeper, ìyẹn ò sọ pé bóyá àjùra wa lọ nínú classroom o. Nǹkan kan náà sì ni wa. Bí bàtà wà church tán kan jẹ́ díkì, táwọn jẹ́ kan lùlù, tán kan já kọrin, ìyẹn ò sọ pé bóyá àwọn yẹn wọn ní ránkì wájú Jésù o.
Akọrin.
Gbogbo wa nǹkan kan náà ni wa. A kí ìyá wa Mọ́jì ó bàjẹ́ àti agbọ̀rọ̀dún Pé ẹ ti ẹ̀ ṣeun fún irú àìdíà tá a mú wá yẹn, but tá a tún nípa àìdíà yẹn náà, ó tún ti fẹ́ mọ mú ìkùnsínú lọ́wọ́.
Akínyìn màmá.
Nǹkan náà tún ti ní àwọn táwọn àjòyè nǹkan ṣe ẹ wò tá a bá ní ká mọ̀ in fact, olúwẹ̀ ọlọ́mọ jẹ́ kí olúwẹ̀ padà sàkúrò lórí rédíò.
Àbí.
Kí olúwẹ̀ ó padà sàkúrò tó a kí gbogbo olóyè tán yányán.
Pátápátá.
A dẹ̀ kí gbogbo àwọn tó yẹ wọ́n ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ kí gbogbo àwọn tí kò ń ṣolóyè. Ẹ wà àwọn tí ò ń ṣolóyè yẹn, àwọn tèmi jọ nìyẹn.
Àwọn tẹ́ ẹ jọ nìyẹn.
Mo rí i pé gbogbo àwùjọ tí n bá belong sí, wọn ì sábà fi mi lóye. Ṣó ti yé yín? Ó dẹ̀ máa ń dùn mọ́ mi nínú torí pé bí mo ṣe fẹ́ nìyẹn. So àdàkẹ́lẹ̀ mi máa rò pé àtòun ọba lóye sóòwe wá ṣe wọn wà nítumọ̀ nù QH Radio kìnìún. Ah, no, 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 ẹ nítumọ̀ bàjẹ́, ẹ nítumọ̀ gan.
Gan.
Gidi gangan gangan, bí gángan dẹ̀ lulẹ̀ kan.
Bẹ́ẹ̀ni.
Àwọn gángan tí yín yẹn.
Ìjọ májú bàjẹ́ tiẹ̀ ti sọ pé a máa ra ìlú.
Ìyẹn gbọ́dọ̀ Ah, àní ṣé ẹ rí mọ́mí wa, ṣé ẹ rí grandma wa lamẹ́ríkà?
Ẹnjìníà náà ti ní kẹ́ send iye tó bá máa jẹ́ sáwọn, àwọn máa send owó tá a máa fi ra gángan méjì sínú ilé agogo.
Àìrọ́. Mo fẹ́ ká yọ̀ǹda ẹnjìníà.
Wọ́n ní ẹni táwọn sọ nìyẹn.
Irọ́, irọ́.
Ẹni táwọn sọ nìyẹn.
Ọgbọ́n tẹ máa dá sí ni pé tó bá wu mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn, ká ní ìlú àgbàmọ́lẹ̀ ní studio yìí, mọ́jì ó bàjẹ́ nìkan rà fún yín tọ́ra àwọn nọ́mà ìdí àwà.
Bẹ́ẹ̀ni.
Ọkàn mi fẹ́ ká dìdí yọ̀ǹda ẹnjìníà Akínọlá. So yín táwọn bá fẹ́ rà sínú studio, mo fẹ́ káwọn sọ fúnra ara tiwọn lọ́tọ̀, kọ́ wá jẹ́ pé àwọn náà máa rà yẹn. So mi nífẹ̀ẹ́ kó jẹ́ pé ìlú tí mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀dùn ní ká rà sí studio, kẹ́ wá fi kọ́ ẹnjìníà Akínọlá lọ́rùn. Mo fẹ́ kẹ́ yọ̀ǹda ẹni ẹlẹ́ni, torí pé àwọn kan náà máa ìdí àyẹn wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn á lè rò pé aago kó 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 tí wọ́n bá rò, àwọn máa rà yẹn.
Àwọn máa rà yẹn.
Ṣùgbọ́n ká ní pé èló ni ìlú jẹ́ pé kẹ́ ẹ filẹ̀ fáwọn, ìfẹ́ kẹ́ ẹ dà wọ́n láàmú. Ẹ tó máa ìdí àwa, ẹ dẹ̀ ní ìyá wa tó máa ìdí àwa, mọ́jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn, wọ́n tó nǹkan wọn gbé. Tí mo láìkì màmá Kí màmá tó sọ̀rọ̀, wọ́n ti mọ tó fẹ́ ṣe lórí ẹ̀.
Ìyá dáadáa. Wọ́n ti mọ ń tọ́ fẹ́ ṣe o.
Tọ́ba ẹ wò, ṣe rí àní ṣe rí mọ̀jì ó bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn, ìgbà míì wọ́n lè sọ pé n tó wu àwọn ká ní stúdíò rè bó ṣe wù wọ́n náà sọ yẹn. Kò ní yà ìlẹ́nu pé ìlú àfọwọ́ alágbàmọ́lẹ̀ tẹ̀ ń sọ yẹn, ó lè yà kí mọ̀mọ́ ní ká lọ ra ìlú, kódà ká mọ́ ní ìdí ẹ̀, wọ́n lè ẹ ṣáà gbé ìlú sí stúdíò.
Bẹ́ẹ̀ni, kó wà ńbẹ̀.
Torí ọjọ́ tá a bá ní ìdí ẹ̀ Gbọ́gúdú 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 gbọ́n.
Tá a bá ní ìdí ẹ̀.
Mọ́jọ́ bàjẹ́ àtàgbọ̀rọ̀ dùn wa, mọ̀mọ́ àkílẹ̀ kan sí ẹ kì í fẹ́ kó bàjẹ́, ẹ dẹ̀ ń gba ọ̀rọ̀ gbogbo wa dùn.
Akínyìn o.
Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa.
Ọpẹ́ ní fọlọ́run.
Àti gbogbo ẹ̀yin ìyá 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 tẹ́ wà ń bẹ̀ tó àǹtí àdùfẹ́ ọ̀yá ká mo fẹ́ ká tún fìyẹn tún fi bàbá sì tún dákọ ẹsẹ̀ kan sí díjì bá yóò tó sọ di kíní mọ́lúwẹ̀ lọ ni. Mo fẹ́ ká fẹsẹ̀ kan yàdọ̀ ìyá ọlọ́jọ́ bí. Ká tún fìyẹn tún.
Àwọn la kúkú kí ní gbogbo ọjọ́ èní nù.
Ah, bẹ́ẹ̀ ká kú mọ̀ pé ní wọ́n tó bẹ́ẹ̀, wọ́n ju bẹ́ẹ̀ lọ.
Àwọn lọ́lẹ̀ ní o, àwọn lọ́ọ́ lò ní.
Alájà Fatima Raji, wọ́n tó bẹ́ẹ̀, wọ́n ju bẹ́ẹ̀ lọ.
Wọ́n tó bẹ́ẹ̀, wọ́n jù bẹ́ẹ̀ lọ.
Ẹ já kí wọn.
Bẹ́ẹ̀ kìíní kan bá dún wìrìwìrì nínú igi. Àwa tún ti dọ́dẹ lónìí o, àwa kọ́ lọ́jọ́ bìtá wa. Màmá dáadáa, màmá alálùbáríkà ni ìyá àwọn ọmọ lórí rẹ̀. Alájà Fatima Rájí o. Aya Kazeem Adékúnlé Aládùúfẹ́ o. Sábàwùn ní sàjábí lónìí o, kórìíjà ẹ̀pẹ́ láyé. Màmí Alájà Fatima. Aya Kazeem Adékúnlé Aládùúfẹ́ o, àṣẹ ìsàmọ́dún nínú owó, nínú ọlá, nínú ìdẹ̀ra, ẹ̀mí gígùn, ọ̀rọ̀ ńláńlá ayé bí lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba.
Àmín, àmín.
Ẹ ò wá nítorí ayé kẹsàn-án ọ̀run nù lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba.
Àmín. Àmín o.
Ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lẹ́rù wà ń wà, ọdọọdún làwọn sì máa rí ìwò bí ìran lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba. Kíní kan ò ní sẹ́yìn o, Alájà Fatima Rájí. Àbúrò owó nìkan yín lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba. Ẹ ò ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jọjọ ẹ sí, ẹ ní bùrìbùrì kẹ́ ẹ bá wọn jọjọ ẹlẹ́yà lásẹ̀lẹ̀dùn mọ̀rẹ́ ọba. Orí yín ò wọ́ ní jágbárè, ayé ò wọ́ ní dẹ́yìn mọ̀lẹ́ bí ẹran kọ́ máa fẹ́ gbà fún yín lóúnjẹ lásẹ̀.
Ẹlẹ́dùmarè ọba ṣe ìsàmọ́dún àsàmọ́dún sẹ̀mí ìsìn lásẹ̀ Ẹlẹ́dùmarè ọba jẹ́ ń bá òdèlé bàbá tó bí ọ̀ní ọmọ Ìlọrin ní sẹ́lẹ̀ o, ọmọ àlàkẹ́ ìjì, ọmọ láyé, ọmọ òǹgbẹ́tì Ìlọrin àfọ̀já ọmọ ẹnu dúdú yọ̀ tí ń jẹ́ mọ́rílẹ́wá gẹ̀rẹ́ alímìtẹ̀ èmi ní ìlú tóbi tó ìwọ̀n olẹ́gùn ẹ̀ṣinlẹ́gùn lè bàbá ẹ̀yìn akọ̀kọ̀ lọ́rọ̀ ibẹ̀ o. Ọmọ òpó kan bíi ti kan bíi ti o, ọmọ òpó kan bíi ti kan bíi ti, ọmọ òpó kájà àkàrà Ọ̀yọ́ nílé àbílẹ̀dẹ̀ èṣù káwáwé ẹni tó lọ́ bá àjùra wọn lọ, ìyẹn nínú ilé àwọn bàbá ẹ̀yìn akẹ́kọ̀ọ́ ọmọ ṣàdúrà gbọ́rẹ́.
Àdúpẹ́.
Ni wọ́n kẹ́rí kiri àwọn bàbá ẹ̀yìn.
Àdúpẹ́. Àdúpẹ́.
Lọ́ọ̀ ní mọ́rí bá lọ́ọ̀ ní mọ́rí bá lọ́dọ̀ àwọn bàbá tó bí yín ní ọmọ. Àṣẹ ìsàmọ́dún lọ́sẹ̀ lẹ́dùnmarè tọ́bọ̀ taya nínú owó nínú ọlá nínú àìtètè wá ní kú tí ń sábàlẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ni bí wọ́n bá wá bí yín pátá ní kí yín kó ayẹyẹ jọ́bì òní iléeṣẹ́ wa kí West Radio ló ń kí yín ó pa mọ́rírì ẹ̀yìn èèyàn pàtàkì sálẹ̀ ẹ jẹ́ láwùjọ.
Àmín, àmín, àmín. Àdúpẹ́.
Bí wọ́n bá wá bí yín pẹ́tà ní kéwì àdùn sí yín ní etí. Bẹ́ẹ̀ mi làdùnfẹ́ o, àdùnfẹ́ alóyin lòun tí wọ́n wí, aládùnfẹ́ alóyin lòun tí wọ́n sọ ni àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin, arẹwà lóbìnrin lórí ọmọ ni QS Radio International Center lèmi kúkú ṣe yèyé pèdèpèdè.
Ok.
Àgbàyàmúyàmú ètò alálùbáríkà àti oníkejì.
Ọ̀rọ̀ tí à ń sọ lẹ́ẹ̀kan, ẹ jẹ́ ká lórí ọ̀fẹ́ yẹn láti sọ fún gbogbo àwọn èèyàn, oṣù tí ń parí lọ.
Oṣù ti parí ọ̀rẹ́ yìí ti ń parí lọ.
A kú ìmúra sílẹ̀ ọjọ́ bí àwọn ìyá wa méjì kan tẹ́ pé ọjọ́ kankan náà ni.
ọjọ́ bí àwọn màmá wa tó
Àwọn méjèèjì, in fact, ẹ rí i pé ẹbí aláyọ̀ tó dà wá pọ̀ èló máa jẹ́ kán mọ̀ pé ọjọ́ kankan náà ni bẹ́ẹ̀ de àwọn bọ́ sí. Mọ́mì ní Kogi, ìlú àwọn kìíní ọ̀nà ìlú yìnyẹn làwọn.
Ìlú wa.
Nígbà tí wọ́n ti ẹ̀ sẹ́ndì oríkì yẹn, wọ́n ti ẹ̀ mo ní ẹ wò mo ń gbé fóònù fún àǹtí Àdùfẹ́ alẹ́ ṣàlàyé kìíní yẹn fún. So mọ́mì wa tí wọ́n sọ pé wọ́n wà ní Ìbàdàn yẹn, àwọn méjèèjì oríkì tí wọ́n báyìí, Oríkì tí wọ́n báyìí, Oríkì tí wọ́n báyìí, Lady Clara Yẹmí Ọ̀kẹ́ láti Ìbàdàn, Nàìjíríà.
Mọ́mì wa. Mòfin.
Àwọn ní àwọn ọ̀nà àdúgbò yìí lọ́nà Kogi yẹn lọ́dọ̀ tiwọn, àti Yèyé Mòfin QH Radio yanyan yanyan àtàwọn náà. Tó ọ̀rọ̀ tí a máa gbé yẹ̀wò tí a máa ṣojú òpó lẹ̀ fún kò gbowó kò ní lọ mo ṣe ní ká ẹni kó wá. Tó ẹ jẹ́ àkọ́kọ́ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí làbá ṣe ń sọ̀rọ̀.
Àwọn ìyá wa, àwọn bàbá wa.
Wọ́n ti wà lórí làbá ṣe ń sọ̀rọ̀ yìí. Tá bá ti wá kí gbogbo wọn tán, ká bọ́ sí ayábẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó bí aré.
Obi are ni. A kí mọ́mì wa Chief Mrs Adébọ́lá Harrison Ọbáfẹ́mi, adẹ̀kí mọ́mì wa Lady Adéjọkẹ́ Gíwá David, Yèyé Mòfin QH Radio.
Yèyé Mòfin QH.
Bákan náà la kí ọmọ jagun láti Libya, adẹ̀kí Mrs Suzanne Ogunaike láti California, a kí Alhaja Animashaun láti UK, ẹnjìníà Akínọlá
Ẹ káàbọ̀ mà. Ọlá ọlọ́wọ́ bọ́tìnì.
Ọlọ́wọ́ bọ́tìnì tó ń bá wa tó bọ́tìnì tí gbogbo ẹ̀dẹ́ ń tò, adẹ̀kí Evangelist Stephen náà káàbọ̀.
Ẹ káàbọ̀ sá.
Bákan náà la kí Mrs Ìyábọ̀dé káàbọ̀ láti Manchester.
Ẹ káàbọ̀.
A kí Mr Benjamin Gbógunmi tiwa nìkan ṣoṣo káàbọ̀ láti Amẹ́ríkà. Àwa kí ayé kò tọ́ o pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr Samuel láti Dubai, ajínrere QH Radio.
Ẹ káàbọ̀ sá.
A kí yín pé ẹ káàbọ̀ wá, ajínrere, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàbọ̀ sórí ètò sá.
Gbogbo àwọn tó bá pé wọ́n tún ti ń wọlé, a máa láǹfààní láti ẹ̀ lápá kejì. Ẹ kú ètò. Òkè àti kí mọ́mí àti kí mọ́mí wọlé lẹ́ẹ̀kan, Lady Adéjọkẹ́ Gíwá David, àti kí wọn lẹ́ẹ̀kan, but mo rò pé tó ṣe wọlé ni a tún ti tún wọn kí padà. So DJ Babji, ọyẹ mọ̀ bọ̀. Mr Adéyẹmí Babson láti Kòròdú, akínyìnpẹ̀ káàbọ̀ o, Mr Adéyẹmí Babson. Adẹ̀kí Mrs. Oyèlẹ́yẹ Sherifat Bọ́láńlé, a kí wọn káàbọ̀ láti Canada, pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. DJ Babji, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, n bá ti lè pàṣẹ yẹn tán, mo fẹ́ kẹ́ ẹ gbé. Àwọn write up kan jáde, mo rí kinní yẹn kà. Wọ́n ní great grandma náà ti wọlé, mo ti rọ́wọ́ wọn tó dún ta sasan.
Ẹ káàbọ̀, màmá.
Great grandma, ẹ bá wa kí ẹ̀yà náà bí ti chairman ajá great grandma.
Ah, king ni.
Ẹ bá wa kí king o, great grandma.
King ni.
Great grandma, ẹ bá wa kí king o.
King ni.
Adẹ̀kí Mr. Ramon káàbọ̀ láti Dublin.
Ẹ
Àwọn náà ti wọlé. Ẹ mo rí write up yẹn tó fi síbì kan. Ǹjẹ́ lóòótọ́ ni pé bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn? Because ọ̀rọ̀ náà fẹ́ serious díẹ̀. Wọ́n ní Naira Marley ó sọ̀rọ̀ kan pé ikú Mohbad yẹn ó affect music career òun. Wọ́n ló ní ṣùgbọ́n Ọlọ́run ló ní kó jẹ́ pé music nìkan kọ́ lòun fi ń jẹun. Ìgbà tí wọ́n wá béèrè lọ́wọ́ mi pé kí ni nǹkan míì tí mo mọ̀ tí Naira Marley fi ń jẹun, mo ní olórin lèmi mọ̀ sí. Èmi ò mọ̀ pé bóyá Naira Marley tún ní business mi, but mo rí write up kan tí wọ́n fi síbì kan tí wọ́n kọ pé Naira Marley ní lẹ́yìn ikú Mohbad yẹn o, pé ó affect. Mo dẹ̀ wá rí pé àwọn èèyàn náà ń tẹnu mọ́ ńgbà yẹn pé kí Naira Marley pé kó náà jọ kó support àwọn tó ń béèrè fún justice nítorí náà bá mọ̀, because at least òun lọ̀gá Mohbad.
Mohbad, bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ máa mọ nǹkan kan. Ọdún ó ti sọ àwọn nǹkan kan, àwọn nǹkan kan time kan náà. Òun ló kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé owó Mohbad, àkáǹtì Mohbad kọ́ lòun san sí, pé àkáǹtì ìyá Wùmí àti àbúrò ìyá Wùmí àbí nǹkan, pé bẹ́ẹ̀ lòun sanwó sí. Then ó dẹ̀ ti ṣe fídíò time kan pé tó bá jẹ́ Wùmí ló ń fún ẹ ní problem, jẹ́ kó máa lọ.
Jẹ́ kó máa lọ.
Gbogbo wa la rí fídíò yẹn. Ó ṣe fídíò kan náà time kan tó sọ pé òun àti Mohbad jọ ń sọ̀rọ̀ yẹn. Mohbad nígbà tó ń pariwo pé mo fẹ́ pa ẹ́ sìn, kí ló tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò ń ṣe mi mo fẹ́ pa ẹ́? Tó bá lọ kú, tí kankan bá lọ ṣe é sìn, ó mọ̀ pé mi wọ́n máa dárúkọ. Tá a dẹ̀ ń gbọ́ nínú fídíò yẹn tí Mohbad ń bẹ̀ pé kó má bínú, kó má bínú, kó má bínú. Bẹ́ẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, wọ́n ní Naira Marley wá sọ̀rọ̀ wípé ikú Mohbad, lẹ́yìn ikú ẹ̀, ó affect music career òun, ṣùgbọ́n ṣá Ọlọ́run ló ní kó jẹ́ pé music nìkan kọ́ lòun fi ń jẹun.
Lòun fi ń jẹun.
Bó tiẹ̀ jẹ́ pé musician nìkan lèmi mọ̀ sí. Mo wá rò pé ọ̀rọ̀ yìí ó tún fẹ́ dàbí nǹkan táwọn èèyàn tó ń sọ ń gbòòrò sí i, wípé ṣé pé Naira Marley náà mọ̀ pé ikú Mohbad ó affect òun? Bàbá kan ló wá gba ọ̀rọ̀ yẹn mọ́ wọn lẹ́nu pé ẹ mọ̀ pé wọ́n gbọ́dọ̀ drag yẹn tó bẹ́ẹ̀ yẹn kó má mọ̀ lára pé olórin ikú Mohbad yẹn, ẹni ó bá lọ́wọ́ sí i tó ń tàn bá ṣe rí kó pẹ́ láyé tó, ó gbọ́dọ̀ mọ̀ pé òun jẹ gbèsè kan síbì kan Because wàhálà ṣe ń padà bọ̀.
Òun ti jẹ gbèsè bẹ́ẹ̀ ni. Òótọ́ ọ̀rọ̀ ni.
Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ lórí ọ̀rọ̀ tí wọ́n ní Naira Marley gbé jáde yẹn?
Alhaji, ẹ ṣe àdúpẹ́. Ṣẹ́rí àgbà kú nítán lórílẹ̀ lóòótọ́.
Ibà mi, àmín, àmín.
Torí wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé tí ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ yìí, ó máa tabára lé, á tabára oko, á tún wá tabá jẹ́jẹ́ mi ni mo jòkóó, torí wípé àwọn èèyàn wa, àwọn èèyàn wọn á ti mọ̀ wípé ọ̀rọ̀ ikú là ń sọ yìí. Kì í ṣe pé bóyá ó jalè.
Àbí pé bóyá èèyàn bímọ sílé.
Èèyàn bímọ síbì kan, àbóṣàṣe má ṣe, ó ṣe kinní kan. Ordinarily gan ń pé bóyá celebrity, pé celebrity lásán, péyàn jẹ́ celebrity, nǹkan kan wá, àwọn àbùkù kéékèèké wá tabáyàn, ó affect èèyàn.
Ká tó wá sọ̀rọ̀ ikú.
Kásẹ̀sì wá sọ pé bóyá ọ̀rọ̀ ikú, Alhaji, ọ̀rọ̀ ikú la sọ yìí, kì í ṣe ọ̀rọ̀ kékeré. Ọmọ tó tún wá kú yìí, ó tún wá jẹ́ ọmọ ológo tó jẹ́ wípé Òun ni breadwinner family. Ká tún wá yọ pé breadwinner family, ó tún wá jẹ́ ẹni ayé ń fẹ́ as at that moment. So gbogbo nǹkan tó bá ta mọ́ ọ̀rọ̀ kú ẹ̀ pátápátá náà ni ó máa affect ẹni tó ta mọ́ yẹn. Ká wá lọ sórí ọ̀rọ̀ Naira Marley or no Naira Marley. Ọ̀rọ̀ Naira Marley, ó dàbí kí kọ́kọ́ mú pé music career ẹ̀, Naira Marley, á ti mọ̀ pé ó máa affect ẹ̀.
Grandma àfin, a kí yín pé ẹ káàbọ̀. Àǹtí òrékè, ẹ káàbọ̀. Mr. Rafiu Ismaila láti China, àwọn náà ti wọlé.
A ti mọ̀ wípé ó máa affect ẹ̀. Òun la ṣe ní kó tètè jáde kó sọ ohun tó mọ̀. Àmọ́ lọ́rọ̀ rẹ̀ yìí náà, ohun tó mọ̀ tó lóun wá sọ kì í ṣe nǹkan tá a expect pé kó sọ. I expect pé ó yẹ kó fún wa ní deeper secret, but òun ní nǹkan tóun mọ̀ mọ́ náà nìyẹn. Ó dẹ̀ sọ àwọn the little tó
Ó dẹ̀ sọ àwọn ìwọ̀nba tó mọ̀ àtàwọn nǹkan tó lè sọ.
Àmọ́ pẹ̀lú nǹkan tá a rí pé ó fà á, lára àwọn nǹkan tó fà á ń pé bóyá ó lọ́mọ Naira Marley lẹ́sẹ̀, tó lọ́mọ Naira Marley lẹ́sẹ̀, kò mẹ́nu bà gbogbo àwọn nǹkan yẹn, bóyá òótọ́ ni ò, bóyá rọ́ ni.
Kò dẹ̀ yọjú sílé ẹjọ́ corona.
Kò dẹ̀ yọjú sílé ẹjọ́ coroner. Àwọn èèyàn ti nífẹ̀ẹ́ tẹ́lẹ̀. Òun la ṣe ń sọ pé ṣẹ́rà wà Nàìjíríà tí wọ́n máa bá tó bá máa díù pẹ̀lú èèyàn, wọ́n ní ojú àfọwọ́fọ̀ tán.
Ìjà ló ń dálẹ̀, máa dájà lẹ̀.
Wọ́n máa ń dájà lẹ̀ gidi. Òun ní nǹkan tó wà nílẹ̀ yìí. Pátápátá là fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀. Òun ní tó wà nílẹ̀ yìí.
Òun ní nǹkan tó wà nílẹ̀.
Ṣebí torí pé ayé ń gbọ́wọ́ náà ló ṣe believe pé ó lè ṣe nǹkan tí ó mú ẹ̀. Ayé tó wá ń gbọ́ ẹ yẹn náà, tí wọn ò bá gbọ́ ẹ mọ́ ńkọ́? Tí wọn ò bá gbọ́ ohùn ẹ mọ́, tí wọn ò bá gba tiẹ̀ mọ́. Ó ń ṣe music now, kì í ṣe pé kò ṣe music. Naira Marley ṣì release like two records now. Bẹ́ẹ̀ ni, ó sì release two songs.
Àwọn èèyàn wa gbọ́ kíní yẹn dáadáa.
Kò dàbí ti tẹ́lẹ̀ mọ́.
Kò dàbí,
Alhaji, kò dàbí ti tẹ́lẹ̀, torí wípé Naira Marley mọ much nípa nǹkan tó wà lẹ́yìn bọ̀, kò sọ n ta fẹ́ gbọ́.
Kò sọ tá a fẹ́ gbọ́.
Ìtú wá ṣe pé bóyá n ta fẹ́ gbọ́ náà, but bí ó ṣe wípé ó mọ̀ pé oko ìparun ní ọmọ yìí ń lọ, ìwọ fúnra rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀gá ló yẹ kó ti kọ́kọ́ jáde, kó ti ké gbàjarè. Ó yẹ kó ti jáde, kó ti ké gbàjarè pé yes, ngbé nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí o, nǹkan tó ń ṣẹlẹ̀ léléyìí o. Tó bá jẹ́ pé ó ti ṣe gbogbo àwọn yẹn, ó wẹ̀, ó yán kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Pé wá affect music career, ó affect ẹ̀ gan. Òun náà mọ̀ pé views òun lọlẹ̀.
Òun fúnra ẹ̀ mọ̀.
Òun mọ̀. Òun táwọn èèyàn dẹ̀ ń try láti avoid ṣẹ́rí, àwọn èèyàn lè respect Naira Marley, wọ́n like Naira Marley. Ẹ gbàgbé pé bóyá gbogbo nǹkan tó ń ṣe, gbogbo orin tó ń kọ, profin, gbogbo àwọn ẹ̀, but àwọn èèyàn ń gbádùn ẹ̀. But ìgbà tó ti di wípé ó believe pé bóyá o lè ṣe lè kó jẹ lọ, then ká má gbàgbé òun ìgbà tí ọmọ yìí tó lóun fẹ́ kó ń bẹ̀, wọ́n fitinize ẹ̀ o, torí kó fẹ́ kó lọ́dọ̀ ẹ̀.
Lọ́rọ̀ náà ṣe wá jọ bí ìpọ́n gangan ni ẹ pa.
Gangan ni wọ́n plan ẹ̀.
Because nínà yẹn làwọn èèyàn rí.
That is it.
Ṣe é pé kò sí tí ò bá jẹ́ pé àṣírí padà tú pé ìjà kan ṣẹlẹ̀ nínú ilé o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe é pé tí àṣírí ìjà yẹn ò bá lọ tú, kò sẹ́ni tó lè sọ pé wọ́n láwọn Naira Marley ló pa ni.
Táṣìírí ìjà yẹn ò bá lọ tú, kò sí bó ṣe fẹ́ wẹ̀ Ló pa ni.
Pé àwọn náà ló pa. Bọ̀tọ̀ Ọlọ́run tó máa bá wọn ṣe ló ní kí Very Dark Man ìyẹn náà ló tú àṣírí pé ẹ wá o, ìjà kan ṣẹlẹ̀ nínú ilé o tó dẹ̀ lágbára. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ká wá wò dáadáa, tá bá tún wá wo gbogbo àwọn bí scenario, gbogbo àwọn nǹkan tí ó jọmọ́ ń pé bóyá ó ṣokùnfà gbogbo ọ̀rọ̀ kú yìí náà, true Naira Marley náà ló tún fi ṣàgbákò àwọn nǹkan kan.
Àǹtí Fadékẹ́mi láti UK, ẹ káàbọ̀ sórí ètò.
Ó ṣe àwọn àgbákò kan through Naira Marley.
Ìyẹn.
Torí sẹ́mọ̀ wọ́n ní téèyàn bá mọ̀yàn, àwọn kan wà téèyàn máa ń mọ̀ láyé èèyàn tó yẹ pé ayé èèyàn máa da.
Bẹ́ẹ̀ ni.
Àwọn kan wà tó yẹ pé èèyàn máa mọ̀ nínú ayé Èèyàn aṣorí ibú.
ìyẹn ó sórí ibú ni.
Àwọn kan wà tó jẹ́ wípé wàá ṣoríire o, bọ̀ oríire yẹn ò lè bá ẹ kalẹ̀.
Ìkan tún nìyẹn, ìkan tún nìyẹn.
Àwọn kan wà tó jẹ́ wípé wàá mọ̀ wọ́n, wọ́n á fìyà jẹ o, bọ̀ ó máa padà ṣe oríire kẹ́yìn ayé ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni, bó ṣe lọ lóríṣiríṣi ni.
Ló ṣe lọ lóríṣiríṣi.
Bó ṣe lọ káàkiri káàkiri nìyẹn.
Bọ̀ títí Mohbad, tèmi lè sọ pé ó ṣe oríire o, ó gba famous yẹn, ó like àwọn èèyàn mọ̀ ọ́ true ẹ̀, àmọ́ àwọn nǹkan tó so mọ́rọ̀ kú ẹ̀, ó tún jẹ mọ́, ó jẹ mọ́ true Naira Marley. Torí pé lóòótọ́ wọ́n ti ní àfitàbá ní evidence against wọn náà ni, but láàrin èmi àti yín, àmọ́ bó ṣe ń lọ, ó láwọn iṣẹ́ tó máa ń rán wọn, ó láwọn iṣẹ́ tó ń jẹ́ fún wọn, ó dẹ̀ láwọn nǹkan tó jẹ́ pé normal normal.
Tí yẹn jẹ́ bí underground.
Tó yẹn jẹ́ bí underground, tó jẹ́ bí nǹkan àṣírí.
Tí ò ṣe sọ síta.
Tí ò ṣe sọ síta.
Ìgbà táwa ò dẹ̀ sí ń bẹ̀, kò ní jẹ́ káwa lè sọ pé nǹkan báyìí ni.
Tá a dẹ̀ sí kan Báyìí ni, bọ̀ láàrin èmi àti yín.
Nǹkan kọ́ máa fi inú ro kinní yẹn. Ẹ jẹ́ kí a gbọ́ ìpolówó iléeṣẹ́ Kibla Time. Lẹ́yìn ìgbà yẹn, a máa ṣojú òpó lẹ̀. A fẹ́ kí gbogbo èèyàn ẹ fún wa láì díà kí nìkan tẹ́ ẹ rò pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n ní Naira Marley gbé jáde yẹn wípé lẹ́yìn ikú Mohbad, ó affect music career òun, ṣùgbọ́n Ọlọ́run ló ní kó jẹ́ pé music nìkan kọ́ lòun fi ń jẹun. Ẹ wá dákun, ẹ̀yin kan wà tó jẹ́ pé ẹ máa ń dákọ̀ àwọn nǹkan kan tó dàbí kinní tí ẹ máa ń fà ọ́n. Ẹ má fi English pé o, ẹ má fi English pé o. Ẹ kan máa dákọ̀ pé ń ta cocaine.
Egbògi olóró.
Egbògi olóró, ẹ̀hẹ́n. Ṣùgbọ́n ní tèmi, mi ò mọ̀ bóyá ó ń ta. Orin nìkan lèmi mọ̀ pé ó ń kọ ní tèmi ṣá. Ṣùgbọ́n tó bá yẹ fa torí ìtọ́jú bá fẹ́ sọ̀kan tó jẹ mọ́ egbògi olóró, Yorùbá nìyẹn. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá Naira Marley ń ta.
Èmi ò mọ̀ ohun.
Tó bá bí ń gbéṣẹ́ wo Naira Marley ń ṣe?
Iṣẹ́ orin ni.
Iṣẹ́ orin ló ń ṣe lọ́dọ̀ tèmi.
Tábà tẹ̀ tójú ọjà dé, máa tún yànnàná àwọn ọkọ̀ díẹ̀ díẹ̀.
Ẹ tún yànnà Ó ti tán, ẹ jẹ́ sáré gbọ́ polówó.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Asakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada.
Tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ẹ DJ Babjé.
Bàbá.
Ẹ ń sọ̀rọ̀ kan ẹ ní.
Ẹ lórí ti iṣẹ́ tó wá ń ṣe, lórí ti iṣẹ́ tó wá ń ṣe lọ́dọ̀ tèmi o, màá kọ́ sáré yànnàná àwọn ẹ ká lè tètè ṣí ojú òpó lẹ̀ fáwọn èèyàn wa. Òun ni wípé iṣẹ́ kan ṣáà ló ń ṣe kó tó di pé àmọ̀mọ́ music. Iṣẹ́ kan ló ń ṣe kó tó di pé àmọ̀mọ́ music. Then bí mo ṣe mọ̀ n tí mo mọ̀ ní tí little tèmi mọ̀ nípa Naira Marley, Alhaji, òun ni wípé Naira Marley gan ò fi kó ìgbà kan kò sí Nàìjíríà. Nàìjíríà kan ló gbé dàgbà lọ títí. Ìlú London ló ń gbé.
Ẹ bá a ṣe gbọ́ ńgbà yẹn náà nìyẹn, bá a ṣe gbọ́ nìyẹn.
So ó dẹ̀ láwọn business tó ń run díẹ̀díẹ̀ ní ọ̀hún.
Ok, kó tó di pé bóyá wá sí Nàìjíríà.
Kó tó di pé wá sí Nàìjíríà. Nǹkan kan ló fún lówó tó fi dá gbogbo studio lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ok, àwọn owó yẹn ó ti mẹ́kẹ̀ láti UK kó tó wá.
Láti UK kó tó wá dá òun wá jẹ́ ẹni tó dẹ́ pé ó nífẹ̀ẹ́ orin, tó dẹ̀ ń kọrin, ló ṣe wá invest nínú music ní Nàìjíríà. So gbogbo àwọn iṣẹ́ yẹn náà ni ó sì ń ṣe. Bàbá.
Ó kí yín o, ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Aláàjì, àwa nìyẹn o.
Aláàjì, àwa nìyẹn.
Aláàjì, àwa nìyẹn o. Ọ̀tọ̀ nìyẹn, ọlọ́wọ́ bọ́tìnì nìyẹn.
Mo ti gẹ̀ẹ́tẹ̀.
Ṣé rí pé gbogbo àwọn instrument yẹn ó sáàdì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí dáadáa.
Bó ṣe wọnú lọ yẹn. Ẹni tí mò ń wò nìyẹn pé ọgbọ́n wo gan lẹ dá sí gbogbo àwọn instrument studio yìí.
Òye Ọlọ́run náà ni.
Ẹ dàgbà sí bó ṣe wà tẹ́lẹ̀.
Òye Ọlọ́run náà ni.
À ń gbọ́ yín, bàbá.
Torí mo rí pé Ọlọ́run nìkan ló mọ ọgbọ́n tẹ ẹ dá sí kiri ọ̀hún.
Bẹ́ẹ̀ ni o.
Òye Ọlọ́run náà ni, ìmọ̀jìnlẹ̀ Ọlọ́run náà ni.
Àmọ́ ẹ lóògùn oògùn lẹ fi ń tò tẹ ẹ má parọ́ fún wa.
Alóògùn má fi ṣèkà one.
Oògùn yẹn wọ́n fi ń to oníṣẹ́ studio ni.
Irọ́, èmi ò kó oògùn ṣèkà, mo máa fi ń tọ́ ọmọ ìdádámọ̀ sọ́nà ni.
Bọ̀ ẹni tó bá béèrè kọ́, bàbá.
Ó wù rẹ̀. Dandan ká tọ̀ wò. A ní kó gbóòórùn ẹ̀.
Bẹ́ẹ̀ ni, bàbá, ẹ bá wa dá sí tò.
Olúwa o. Alájẹ. Ẹ ti gbọ́ sà.
Kí lẹ
Alájì.
Kí lẹ wí sà?
Mo ní dẹ́yìn tá a bá ti parí o, a ní ọ̀rọ̀ ọ̀nà ọ̀rọ̀ kékeré kan tá a bá ti parí ètò yìí.
Ok, bàbá.
Tá a bá ti parí ètò ẹlẹ́ẹ̀kejì.
Ok, tó ọ̀rọ̀ rẹ̀.
Alájì, nípa ọ̀rọ̀ Naira Marley.
Bẹ́ẹ̀ ni, ṣé lóòótọ́ ni pé music career ẹ̀ kí ni affect ẹ̀ lóòótọ́ ni?
Alájì, ẹ mọ adúrú ọ̀rọ̀ tá a ti sọ nípa ọ̀rọ̀ Naira Marley tó fi jẹ mọ́ Mohbad. A ti gbé jókòó sínú program ansin, a ti lélẹ̀ mẹ́rin, a ti lélẹ̀ mẹ́fà. Aláàjì, wá wò ló máa kọ́kọ́ rí i. Òwe àwọn àgbà ni.
Bẹ́ẹ̀ni.
Òwe àwọn àgbà, òwe tó jáde ní ilẹ̀ Yorùbá. Tí Yorùbá bá ní wá wò kẹ́rẹ́ bí kí pé Aláàjì díje bàjẹ́ àdùkẹ́ akéwì, ó yá, ẹ wá wo kínní, ta ló kọ́kọ́ rí kínní yẹn tó fi ní kọ́ wá wò? Èmi ni mo kọ́kọ́ rí i.
Bẹ́ẹ̀ni.
Torí ńgbà tẹ ẹni tẹ́lẹ̀ tó pẹ́ lómi.
Ohun tó bẹ́ẹ̀ ni, tó bá ní pé ta lẹni tó bàjẹ́, ta lẹni tó bàjẹ́, ó bá bàbá Mohbad pé òun lù sí Mohbad ni. Ṣé gbọ́?
Bẹ́ẹ̀ni.
Bàbá Mohbad nìkan ṣe ló gbà pé yes, òun lù sí ọmọ ológo. Ìyá Mohbad kò mọ̀ pé òun lù sí ọmọ ológo. Ó dọjọ́ alẹ́ ká ẹ, ó dọjọ́ alẹ́ ká lápadà ó tó mọ̀ pé ẹrù lòún gbé kiri. But ó ba Naira Marley gan gidi ní parọ́ fún yín.
Alájì, ọ̀rọ̀ Naira Marley dàbí ègùn ègùn tó ń jáde bọ̀ láti inú abúlé ẹ̀. Ó wá ní ọ̀nà kan tó máa gbà láti jáde sí abúlé kejì. Ìgbà tó wá wà níláájú ọ̀nà yẹn láti jáde sí abúlé kejì, ogun ti wá wọ abúlé kejì yẹn. Ó dẹ̀ mú àdá lọ́wọ́. Ó wá lọ bẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀. Wọ́n ṣe ń yìnbọn yẹn tó, ó níbọn yẹn ò ní kan òun. Ó wá lọ bẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀, ó wá fi ewé ọ̀gẹ̀dẹ̀, ó wá fi bojú ara ẹ̀ báyìí. Bó ṣe ń gbọ́rọ̀ ìbọn yẹn tó, bẹ́ẹ̀ ló fèsì ìbọn. Bọ́n ṣe ń ka ìbọn yẹn sí lára nìyẹn. Ìgbà tọ́lọ́run máa wá bá a ṣe, ìbọn yẹn ò mẹ́mí ẹ̀ lọ. Lọ́wọ́ bá dù, lọ́wọ́ bá gbà níbẹ̀ pé, "Arákùnrin, kí ló ṣẹlẹ̀? Ibo ló ti rí ewé ọ̀gẹ̀dẹ̀?" Ó lóun fẹ́ ewé ọ̀gẹ̀dẹ̀ láti lè fi gáàdì òun. Kí wá nìtumọ̀ ẹ̀? Ó ní ìbọn tó ń yìn yẹn, ó ló máa kan nǹkan kó tó kan nǹkan.
Ó máa kan nǹkan kó tó kan nǹkan. À ń gbádùn yín sà.
Àràyá lásán, àràyá ìbọn lásán ló ń lo ewé ọ̀gẹ̀dẹ̀, ló ń ba gbogbo ara ẹ̀ jẹ́, ló ń fọ́ egun ara ẹ̀, tó ń fọ́ ọpọlọ ẹ̀. Ṣé ewé ọ̀gẹ̀dẹ̀ ló yẹ kó lọ bẹ́ ó fi dí gàgà ara ẹ̀, kó ní pé ó máa kàn nǹkan kó tó? Egun ní Naira Marley, tó bá jẹ́ pé ó rò pé ìgbésí ayé òun máa torí kodò, Naira Marley ló yẹ kó ti gba Mohbad kúrò nínú ikú. Ó ti gba Mohbad kúrò nínú ọmọ yẹn kúrò nínú ikú, ó ti wọ́ jáde kúrò. Ǹjẹ́ bí ilé ìpè Naira Marley ti drop album mẹ́ta nígbà tí Mohbad kú? Hello?
Bẹ́ẹ̀ ni, à ń gbọ́ yín, bàbá.
Ó ti drop album mẹ́ta o. Méjì gangan ló jáde, ìkẹta kò sẹ́ni tó sọ fún un pé kó má gbé jáde. Méjì yẹn kò tà rárá. Ẹ wá wo ikú tó fi pa Mohbad láti ẹ̀. Kò bá ti méjì sí mẹ́ta láti make millions of naira ní Nàìjíríà, èyí tó bá send sí abroad á ti make millions of dollars. Ibi tó gbé gọ̀dé, níbi tí Naira Marley gbé gọ̀dé, òun ló jókòó ló fi ń bully ọmọ ẹ kiri, ló fi ń make assault assaulted ọmọ ẹ ní ọ̀tún ló sì kiri, ló fi ní kó máa na ọmọ yẹn. Ọmọ yẹn lòun ò bá a ṣiṣẹ́ mọ́, kí ọ̀rọ̀ yàn ni ó kóun lẹ́tọ̀ọ́ òun, kóun dẹ̀ máa lọ. Ìwọ wá lọ gbé àbúrò ẹ̀, oníkábúrò ẹ̀ kó lọ ṣe mánéjà fún un. Àbúrò Naira Marley wá mọ́nítọ̀ Mohbad kiri. Hello?
À ń gbọ́ yín sà, à ń gbádùn yín.
À ń gbọ́ yín sà.
Ok, àbúrò Naira Marley wá mọ́nítọ̀ kiri. Ìgbà tí pé àbúrò Naira Marley kò lè jẹ́ kóun ní lọ síwájú, ó wá yarí pé òun ò ní ìdí ẹ̀ níjà mọ́. Ibi tí wàhálà ẹ̀ tó wá lọ́rùn ọmọ ẹ lọ́wọ́ nìyẹn. Tó ti mẹ́ta tọ́rọ́ ọmọ ẹ lọ́rùn, wọ́n wá ń ṣọ́ ọmọ ẹ kiri pé òun ní jẹ́ kó rí lé lò. Aláàjì, ó ń ṣe nǹkan kéré tó kúlù Naira Marley o nídẹ̀yìn ikú Mohbad.
Bàbá.
Nǹkan ńlá gan ló ṣubú.
Bẹ́ẹ̀ni.
Ọpẹ́lọpẹ́ pé òun ṣe iṣẹ́ orin ẹ lásán nìkan lòun fi ń ṣe oúnjẹ jẹ, lòun fi ń ṣe jẹ́ṣe.
Ẹ ṣeun, ẹnjìnìà.
Gbogbo èèyàn ló mọ̀, gbogbo èèyàn ló mọ iṣẹ́ tí Naira Marley ń ṣe. Àwọn bàbá Tinubu ni àwọn fàlẹ́ godfather ẹ̀, àwọn Mr. Saheed Elegushi, àwọn ni godfather gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọba tá a ní nílẹ̀ Yorùbá, Àwọn ní godfather, àwọn Naira Marley, ẹ má jẹ́ àparọ́ fúnra wa.
Ok.
Gbogbo àwọn politicians tẹ̀ ń wò yẹn, so àgbé ògùn ló ní gbogbo wọn.
Ẹ ṣeun.
Àwọn Naira Marley lè ṣiṣẹ́ fún wọn.
Ok, ẹ ṣeun engineer.
Ẹ ṣeun, ẹ máa bẹ́tò.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun gan sir.
Ikú Mohbad kọ́ bà lójú.
Ẹ
Ẹ ṣeun.
Ó mú ṣọ́ọ̀tì lọ́pọ̀lọpọ̀.
ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Yes, sir.
Ẹ máa bẹ́tò.
Hello.
Tẹ́ ń bọ̀, ẹ ń bọ̀.
Hello, hello.
Tá bá ń lọ sìn.
Ẹ má tí ì lọ o, ẹ má tí ì lọ o.
Ẹ kálẹ́.
Ẹ má tí ì lọ o.
Ok.
Ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ má tí ì lọ, ẹ jẹ́ àjọ yanjú ètò tó wà lẹ̀.
Ẹ kálẹ́, Aláàjì.
Ayé kò tọ́ wa, ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, ẹ kú ṣàtàrọ̀.
Ó jàre.
Mo kí gbogbo lẹ o.
Ọ̀rọ̀ rẹ o, ayé kò tó, ẹ jẹ́ àjọ sọ.
Mo kí DJ Babjé àti Àdùfẹ́
Bàbá.
Ẹ mọ̀ kí àǹtí Àdùfẹ́, àwọn girama UK mọ̀ kí wọ́n jù, ẹ mọ̀ wulẹ̀ kí àwọn wọn.
Wọ́n máa ń kí wọn pa.
Ẹ Aláàjì, kò síbi tá a fẹ́, àwọn ló kọ́kọ́ jèso, but àwọn alẹ́ ní wá ń kan.
Ẹ gbẹ́ wa ti fèsò kó bá wa ń kọ́ báyìí.
Wọ́n fèsò kó bá wọn.
Àgbà fọlọ́ náà ni.
Táyà mọ̀ pé ẹ ti rìn kúrò níbi tẹ́ ẹ fi wọ́n sí táyà lọ jèso ń bò mí.
Àbẹ́ẹ̀rí báyìí, ápọ̀ náà ló tún wá ń wọ́n tó wá tún kó rà báyìí ní ìsìn.
A tún kó rà o.
Tó bá wọn. Òun la tún kó rà ní ìsìn tó tún wọ́n ta tún kó rà.
Wọ́n tún pàpà ń kówó lé.
Àbí o.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn. Ah, Aláàjì, ìpele méjì mo fẹ́ sọ̀rọ̀ sí lé nìbọn. Lákọ̀ọ́kọ́ tí Naira Marley máa kọ́kọ́ dá sí. Ṣùgbọ́n á fàbọ̀ sí ìyí tí mọ́mì wa Ìyálóde tí wọ́n tọ́sọ lẹ́ẹ̀kan yẹn, tí mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ lé lórí.
Ìyálóde UK.
Ok.
Now, ṣẹ́rí Naira Marley, gbogbo ala mọ̀. Mo kàn fẹ́ kí ọkàn kákọ̀jọ fọ̀rọ̀ jómi tó rọrọ̀ pé ní ayé ìgbà tí Fuji tó sì ń rìn àti títí di bá tó ṣe wà yìí, èmi ní Fuji o, èmi ní jùjú o, èmi ní highlife o, ẹ sọ fún mi pé títí di bá ṣe wà yìí o, oní Fuji mélòó lẹ mọ̀ tó jẹ́ pé níjọ́ tó bẹ̀rẹ̀ orin, láàárín 6-7 months a year, ó dẹ̀ ti blow? Ẹ ká kọ́kọ́ kákọ̀ fi ọ̀rọ̀ jomi tó láàárín ara wa. Ṣẹlẹ̀ àwọn Òṣùpá sáré tẹ̀yàn táwa ń rí sìn gẹ́gẹ́ bí ọba Fuji, àwọn Pasuma, àwọn Òbésèré yẹn, ṣe wà pẹ̀lú mi?
Àwọn pẹ̀lú yín, bàbá.
Tẹ bá mọ ìyà tí àwọn people yìí jẹ nígbà tí wọ́n ń wá orúkọ. Mo mọ ìgbà tí wọ́n darí iṣẹ́ Pàṣọ nù, ìgbà tó ti lọ kan lọ́pẹ́lọpẹ́ ìyá ẹ̀ ní igi lẹ́yìn ọgbà ẹ̀ ń gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo mọ iye ìgbà tí àwọn ọmọ ọ̀tá ti fojú Pasuma rí màbo tó lọ ṣe show. Nítorí tó Bèsèrè wá play fún àǹtí mi ní Kọ̀tún Ègbè, tó Bèsèrè bá ń gbọ́ program yìí, ó wá play fún àǹtí mi ní Kọ̀tún Ègbè, ó wá play wedding pẹ̀lú báńsà ẹ̀, everybody, àwọn ọmọ ọ̀tá fi ìgò wọ́n fi lé wọn kó nínú lórí show ni. So àwọn people yìí, wọ́n ń tiraka, wọ́n ń kọrin tó dẹ̀ ní mínì sáwà. Ṣé láwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n ń kọ hip hop ń sìn, ìgbà tí hip hop dáyé ní gbogbo nǹkan bàjẹ́. Ṣé wàá rà àṣírí tó wà ní hip hop yẹn ni pé ó kọ̀ rẹ̀ pé àwọn ọmọ tó ń fi wàdùwàdù wá fame sí iná kó sí one chance. Ṣé Naira Marley tó sọ pé ikú Mohbad ó affect music career àwọn, kò parọ́. Àkọ́kọ́, ó tún wá tún sọ pé thank God pé kì í ṣe music nìkan lòun fi ń gbéra. Everybody mọ̀ now pé egbògi olóró ló ń gbé. Kò tún wá ń ṣe gbògi olóró nìkan. Aláàjì, ẹ yẹ kí n já yín tán. Ṣeré mi ni Wizkid, èmi ní Ọlámídé, èmi ní Burna Boy, èmi ní Don Jazzy, èmi ní The Band, gbogbo wọn yẹn bẹ́ẹ̀ yẹn àti àwọn onítíátà yín tẹ̀ ń wò lójú sí i, gbogbo wọn ni wọ́n ti ní court kíní tí wọ́n belong sí ní outside Nigeria.
Bẹ́ẹ̀ gbogbo àwọn tẹ́ wá kà sílẹ̀ yìí,
Bẹ́ẹ̀ ni.
olórin, iṣẹ́ orin nìkan lèmi mọ̀ pé wọ́n ń ṣe.
Aláàjì, nǹkan tó fi ń bojú nìyẹn. Ṣé mọ̀ kí inú studio lẹ́yìn wà, àwọn ò lówó lọ́wọ́. Ok, ò lówó lọ́wọ́, ò lóògùn, ò lẹ́nu, ò lágídí, kí ló wá ń gbélé ayé fún?
Ó dàbí ìgbà tí Gbẹ́ngà Adébóyè béèrè lọ Pàṣọ pé níbi kíní etú bàbá ta Pé òun bí léèrè pé sọ lákàbá, ó lóun ò ní.
Àkàràbà ò ní.
Ó ní túdè, ó lóun ò ní.
Ò ní àkàràbà.
Ẹ̀wọ̀n kí ló wá ń wá lẹ́kọ̀ọ́?
So bọ́rọ̀ ẹ̀ ṣe rí nìyẹn. Ṣe àwa tó jẹ́ pé a sì ń struggle, à ń bẹ lọ́wọ́, àdẹ̀fẹ́ misbehave, a mọ bí game ṣe play. Ṣe rí egbògi olóró yìí nìkankan ni wọ́n fi ń survive, because tẹ́ pé egbògi olóró fi ń survive ni, wọ́n á ti máa mú wọn time to time. Kò sí bó ṣe sọ pé àwọn mọ̀yàn tó jẹ́ kan pálábá wọn á ségi. But the main thing tó ń fẹ́ tí wọ́n lówó tí even a president of a country tí ó ní ni pé wọ́n ti belong to a society ní àwọn foreign country. So society yẹn, tó bá ti belong to society yẹn báyìí, automatically wọ́n ti di billionaire. So loyalty wọn sí society yẹn ló ń fẹ́ tí wọ́n lówó. And nínú society yẹn, there are many price láti pay. Ibẹ̀ ni àwọn tó jẹ́ ọ̀gá ọ̀gá wọn ń bẹ̀ lọ́ ti ń bára wọn sùn, ọkùnrin sí ọkùnrin. They can't tell me pé wọ́n ń ṣe, wọ́n ò lè sọ fún mi. Ìmí inú wọn, àwọn price tó ń pay ni pé upcoming tó bá ń wá látàbẹ́ yín ni ẹ máa fi ṣe àtẹ̀gùn, but ọmọ yẹn ò ní mọ̀ because wọ́n ti ń rówó. Nítorí wọ́n sọ pé àwọn fẹ́ dá dúró báyìí, lẹ́mọ̀ mọ̀ pé wọn ò ní ògo mọ́. But in as much bá ṣe wà lọ́ndà record label yín, wọ́n á máa rí owó through your own influence.
Ok.
Nǹkan tó ṣe
Ẹja tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Yẹn fi ń rí owó nìyẹn.
Ẹja bọ́ sọ́dọ̀ àìdí àti ìyálóde, ẹni ìyálóde sọ̀rọ̀ kan.
Ẹ mo kí wọn, wọ́n ṣe torí abiyamọ gidi ni wọ́n, wọn ò sí Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ń fẹ́ ìlọsíwájú fún àwa táwọn ará Nàìjíríà, wọ́n dẹ̀ fẹ́ ìlera tó péye.
Ṣé ìyálóde àbí? Ok.
Bẹ́ẹ̀ ni fún wa, ṣùgbọ́n tó wà bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé abroad nìyálóde wà.
Bẹ́ẹ̀ ni.
Àwa la wà lé. Kò ṣe gbogbo rúmọ̀ tó bá fún wọn ló jẹ́ ní o. Ṣẹ́rí ìlera ẹ̀kọ́ tó ń sọ yẹn, ìlera ẹ̀kọ́ tó ń sọ yẹn, àwa náà a wà ń bẹ̀, ṣùgbọ́n ó dà pé kí èèyàn lọ sí hospital pẹ̀lú àìsàn kan tó worth bí i 100,000, bí bíìlì àìsàn yẹn bí 100,000 ni, hospital àbíkẹ́lá àwọn Lagos State kìíní kan, wọ́n wá gbé bíìlì 15,000 inú 100,000, wọ́n á gbé bíìlì hello.
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín dáadáa.
Wọ́n á gbé bill 15,000, wọ́n á wá fún yín lóògùn tó jẹ́ pé ìjọba ní ẹ fẹ́ lọ́ra fara yín gan, kò worth 3,500. Oògùn tó máa wá kọ fún yín pé kẹ́ lọ rà ní pharmacy lówó ara yín, ó lè jẹ́ oògùn ₦90,000. So kí wàá ní ìlera Èkó tó wà ń bẹ̀? So n tó mú púpọ̀ náà àwa tá à ń ṣiṣẹ́ ní Lagos State tá a fi tẹ́ pé àti ẹ̀ ṣùgbọ́n ń yọ salary wa, wọ́n ń yọ 225, 227 every month, but still ìtọ́jú tó ń fún wa kò tó one third owó tó ń yọ lára wa, kò tó rárá. Ẹlòmíì ó lè má sick fún 6 months, ẹ̀rẹ̀ ti yọwó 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 lọ, á wá sick lẹ́ẹ̀kan tó yẹ kẹ́ fún ní full package, ẹ wá fún ní paracetamol, ẹ fún ní chloroquine, ẹ wá kọ oògùn tó yẹ pé ó lè mára ìyá gógógógógó tó jẹ́ gbógun gidi, ẹ wá ní ẹ ní pé kó lọ ra pharmacy lówó ara ẹ̀. So kí wàá ní owó wa tẹ wá ń yọ, kí wàá nílé rẹ̀ kó tó wá wà ń bẹ̀? So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn, torí àwọn olórí wa tó bá ti fẹ́ gbígbà bò míì September, November sí, àwọn local, àwọn gómìnà kọ̀ọ̀kan fẹ́ re-elect, minimum wages náà parọ́ láti bí abẹ́ oṣù 6 sẹ́yìn tí wọn ò rí ṣe, tó fẹ́ náà jùlọ sí 70,000 tí wọn ò tí ì sọ títí dì sí ìgbà tó mọ̀ pé election ń bọ̀ ní next month. Wọ́n ti ìkan tó sọ pé òun á san 73, ìkan náà wọ́n á san 75, ìkan náà wọ́n á san 85. The same pattern tó fi ń lò wá náà nìyẹn. Wọn ò rí tiwa o láti jọjọ́ yìí, but election wa ń bọ̀ next month sí, gbogbo wọn ti ń promise, wọ́n ti ń promise, so àdẹ̀ tí ì gbọ́n. So ìyálòde, mo kí yín o, ṣùgbọ́n kí tó fún yín yẹn, tó bá ní kẹ́ check and balance, kò ní wéètì o. Àwọn táwa lé lamọ ibi tó bá contribute yẹn. Ẹ ṣe gan, Aláàjì.
Ẹ ṣe gan ni, ayé kò tọ́.
Ayé kò tọ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Hello sir, ẹ kúrọ̀ lẹ́ o.
Ìtẹ̀síwájú, Aláàjì.
Gbé ogun mi síbẹ̀, ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbébẹ̀ ni
Kò yàtọ̀ sí irùngbọ̀n wèrè.
Bẹ́ẹ̀ ni sà, ẹ kú ètò sà.
Àwa nìyẹn, bàbá.
Àwa nìyẹn.
Ẹ kú ètò. Gẹ́gẹ́ bó kí gbogbo lé o, DJ Babjé.
Bàbá.
Yeye pédépédé. Mo kí gbogbo fans wa o.
Yes, sir.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Naira Marley tẹ́ ń sọ? Àjọ wà London ní gbogbo ìgbà yẹn. Naira Marley jẹ́ ọmọ, tẹ́ ẹ bá wo history ẹ̀ dáadáa, wọ́n arrest Naira Marley, wọ́n arrest ẹ̀ ní London more than 100 times. Tó ń fúnra ẹ fẹnu ara ẹ̀ confess.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ọmọ dáadáa náà arrest? Ṣé wọ́n gbọ́dọ̀ arrest èèyàn lẹ́ẹ̀mejì, ẹ̀mẹ́ta kẹ́ tó mọ irú ọmọ téèyàn jẹ́? So èèyàn tí UK government lè arrest more than 100 times, ẹ mọ̀ pé kò ní good record láti ilẹ̀ wá. Kí ló dẹ̀ fà á tó ń fi sentence ẹ̀ tí ó fi lọ sí jail? Ó kéré, ó ti ya ọmọkọ́mọ láti ilẹ̀. Ṣé ẹ ní gbogbo ìgbà tó wá ń dàgbà, àwọn nǹkan tó ń ṣe ń gbà yẹn ni pé ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni pé tó bá ń ṣe party, ó ní gang. Naira Marley ní gang, kò ń dárìn. Ó ní matter kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ńgbà kan, ńgbà tí àwọn EFCC fi gbé bọ̀bọ̀ kan báyìí tó ń pè ní rugged man tó ń jáde, tó ń condemn ẹ̀ pé ọmọ burúkú ni, kíníkan kíníkan. Ah, mo wá rẹ́rìn ẹni bọ̀bọ̀ yẹn pa mí. Ìyàwó mi wá ní kí ló ṣẹlẹ̀? Mo ní kó má lọ London mọ́. Ó ní kí ló dé? Mo ní mo ti gbọ́. Mo ní kó má lọ London. Kò pẹ́, bọ̀bọ̀ yẹn gbéra, ó lọ France, ó lọ wo bọ́ọ̀. Ọlọ́run tó wá máa ba tiẹ̀ jẹ́, bó ṣe wo bọ́ọ̀ tán ló bá gbéra ló di London. Ah, ó tún ṣọ́ ààrẹ pé wọ́n wà London. Mo rò pé pọ́jọ́ kejì kan tó mú, wọ́n fẹ́ pa àwọn ṣèbí Nàìjíríà ní Naira Marley wà, àwọn bòbí dagi bò tó yẹ pé bọ̀bọ̀ yẹn escape ni. Àtìgbà yẹn mi rò pé padà dé London kọjá. So Naira Marley jẹ́ ọmọ burúkú, that is ọmọ burúkú lọmọ burúkú ń jẹ́. So gbogbo ìgbà yẹn, tọ́ba àwọn atábá ti ń ṣe party, ṣe gbogbo ẹ̀, àwọn onígang wọ́n máa ń dúró di pé kó ṣe party tán. Àwọn tó bá fẹ́ jáde, wọ́n máa ń yọ ọ̀bẹ, yọ gbogbo ẹ̀ mọ́ wọn, já gold, já everything gbà ni. Ó dẹ̀ tún ṣe gbaná. Ṣe rí gbaná yẹn, tó bá gbọ́ pé nǹkan ní gbaná sílé, àwọn máa sọ̀rọ̀ lé, wọ́n máa lọ kó ọ̀bẹ, kó gbogbo ẹ̀. So ẹ̀dẹ̀ fún àwọn tó ń ṣe kínní ọjà tíjọba ògùn mú wọn ni. Eléyìí kẹ̀dẹ̀rẹ́ kò ní láì kò sí kan tí òun ṣe, so wọ́n máa ń filẹ̀ fún gbogbo ibi tó ti lọ, tó ti lọ nìyẹn. Ṣé wàá rí ikú Mohbad, ìtàkùn tó so gbá tó so àgbè, òun náà ló so elégédé. Ṣé ẹ rí ọba kíjẹ lórúkọ ẹ, mo máa bá wọn yìí, kí lórúkọ ẹ, Elégùṣì. Gbogbo iṣẹ́ tó ń ṣe nìyẹn, ọmọ burúkú ni wọ́n, gbaná ni gbogbo wọn ń ṣe. So ó dẹ̀ ti rówó yẹn débi tó jẹ́ pé lóòótọ́ bí ò kọrin mọ́, kò lè jẹyà, simply because ẹ rórin yẹn náà tó bá ti kọ́ tán ní star débi kan, kò ń ṣorin yẹn nìkan náà wá ń ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin Nàìjíríà tẹ̀rí lè ní, either I believe me abẹ́ believe me, laundry náà ń ṣe. Gọ́ọ̀mẹ̀ntì máa ń gbé owó s'account wọn ní due to iṣẹ́ tó ń ṣe. Wọ́n máa ń bá gọ́ọ̀dì owó ní gbogbo àwọn politician tó kí politician yẹn, wọ́n máa bá wọn laundry owó ní iṣẹ́ tó ń ṣe nìyẹn, tọ́mọ̀ wọn fún sódà tó àwọn òpó bẹ́yà, torí orin tó ń kọ kò ní sójú lára wọn. So musically, even kí Mohbad tó kú ló ti affect ẹ̀, torí Mohbad ló ń kọ orin ní team ẹ̀, Mohbad ló ń fún lórin. Òun ni òfin fẹ́ kí Mohbad lọ. Ó ti mọ̀ pé tí Mohbad bá lọ, pé squad òun ò pé mọ́, kò séèyàn tó fẹ́ striker ni Mohbad. Mohbad ló ń strike fún wọn. Most of orin Naira Marley táwọn èèyàn ń gbọ́, Mohbad ló kọ́. Ìgbà tó kú tó yìí làwọn èèyàn tó mọ̀ pé òun ló kọ orin yẹn. Ṣé wá rí ti kú Mohbad, kì í ṣọwọ́ Naira Marley ló ti wá. Ṣé ẹ rí bí kú lé ò bá pa ni, tòde ò lè pa ni. Àìmọye ibi téèyàn ti ń ṣiṣẹ́ lóòótọ́ tó jẹ́ pé wọ́n ní bí ọmọdé bá ń gégi nígbó, àwọn àgbààgbà wọ́n á máa fi òye wo ibi tó máa wó sí. Bàbá àti ìyá ẹ̀, duty wọn nìyẹn láti protect ọmọ wọn. Kò sí Naira Marley tiẹ̀ try. Ẹ sọ pé kí nìdí?
Kí nìdí, bàbá?
Tí èèyàn tó lè máa sọ pé ṣé ọmọ yín ò ní account ni, kò jẹ́ kó sí nǹkan tó kàn náà.
Ok, bẹ́ẹ̀ ni, ó sọ bẹ́ẹ̀ jáde, ó sọ, Naira Marley sọ bẹ́ẹ̀ jáde nígbà yẹn.
Yeah, Mohbad is an adult. Ibi tó account tó bá mú wá ló jẹ́ kó máa bá fowó sí. Ó tún pé ṣé ọmọ yín ò l'account ní, kí lẹ fẹ́ kó ṣe ní level yẹn? Tó kó kúrò lọ́dọ̀ ẹ̀ yẹn, ìyẹn ló fi dùn pé ah, ìwọ bọ̀bọ̀ ẹ̀yà àti àdè tí ìfẹ́ kó lọ, bóyá tá a bá ń frustrate ẹ̀, bóyá ó máa padà wá. Ṣùgbọ́n torí iṣẹ́ gbaná tó wà láàrin wọn, láàrin Sam Larry àti ọba Elégùṣì, indirectly Naira Marley ò involve nínú iṣẹ́ gbaná yẹn. Elégùṣì àti Elégùṣì ló níṣẹ́. Naira Marley àti Mohbad ló jọ ṣiṣẹ́, àti kìlọ̀ Sam Larry àti Mohbad ló jọ ṣiṣẹ́, but Naira Marley, Sam Larry ni gbogbo iṣẹ́ yẹn wà lọ. Mohbad níṣẹ́ Sam Larry yẹn wà lọ́wọ́ ẹ̀, òun ló fi jókòó lówó yẹn. Wùmí ló dẹ̀ brainwash ẹ̀ pé kò sí nǹkan tá a ṣe, má worry, òun lówó yẹn fi wà lọ́wọ́ Wùmí. So bí ò tiẹ̀ kọrin, tó bá gbé owó gbaná lọ, wọ́n máa pa ẹ́, wọn bí ìyá ẹ̀.
Ti gbé owó ọjà lọ wọn láàánú, wọ́n máa jẹ́ ẹni. Àfi tó bá jẹ́ pé o jẹ́ èèyàn náà tó mọ̀ èèyàn gan tẹ̀ ṣáà bẹ̀ ṣe sẹ́tù ẹ̀ lára ara yín bọ̀ kó máa jẹ́ gbé yẹn ò lè jẹ́ gbé. So ikú Mohbad, ọwọ́ ìyá Mohbad gọ̀gọ̀gọ̀gọ̀ ló wà jù. Tí ìyá Mohbad ò bá wá sí láìfọ ọmọ yẹn láì tí gbogbo wa ń sọ gbogbo gbà, wọn ò ní ipa bó ṣe nípa yẹn. Bọ̀ ìyá mo gbọ́ Naira Marley mọ̀ nǹkan tó ń lọ o, kò yẹ kó bẹ́ẹ̀ kò mọ gbogbo nǹkan tó ń lọ tó ní kú Mohbad. Settings ni gbogbo wọn ló mọ̀. Òun ló fi travel, kò fẹ́ kó fojú sòun lára rárá. Òun ló fi travel, òun ní gbogbo wọn fi travel tó ń yọra wọn, tó ń yọra wọn. Wọ́n ti mọ̀ pé Mohbad máa kúnjọ yẹn. Wọ́n dẹ̀ ti sọ fún Wùmí pé ìwọ ló máa pa sínú ilé. Ṣé èdè ni Mohbad àti Wùmí ti ń jà ni? Kò ṣe ti pa láti yọ ọdún pé bọ́ ọjọ́ tó ní kó pa òun náà pa yẹn. Òun lẹ́fi gbọ́ pé èèyàn kan sọ lórí stage pé Mohbad máa kú lálẹ́ yìí. So they all know. Ìgbà tó dẹ̀ kú yẹn, immediately náà ni Sam Larry sọ pé all station settle, wọ́n ti gbé sí. Ṣé ẹ̀mọ̀ kéèyàn tó lè sọ pé all station? So ìṣikú ẹ̀ connect káàkiri káàkiri bóyá Naira Marley ló pa direct bọ́. Bí Naira Marley ò kọrin mọ́, ebi ò lè pa mọ́ o. Nǹkan kò sẹ́yìn tọ́lọ́run ò lè mú o, àfi tó bá wà ní nǹkan míì tó ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n nǹkan tó fi méjì owó sọ́sọ̀ fi nǹkan mú gbogbo àwọn olórin ni, kì í ṣe Naira Marley nìkan. Wọ́n ń lọ́ọ̀dù owó fún gọ́ọ̀mẹ̀ntì, wọ́n dẹ̀ tún ṣe gbaná. And tó wáyé pé Nàìjíríà jẹ́ country tó dáa ni, tó jẹ́ pé kì í ṣe pé ìwà àkàtọ́ jẹ́ ìgbà tí wọ́n ti mú ń gbà táwọn EFCC ti mú ń gbà yẹn ló yẹ kó ti lọ wo record ẹ̀ pé èèyàn tí ń gbà ní tilẹ̀ arrest more than 100 times. Ìgbà lẹ́yìn kí Nàìjíríà ti bẹ̀rẹ̀ bọ̀ kò ṣe báwọn ṣé NDLEA náà ń pè wọ́n, ṣe báwọn ló tún lọ fún l'award tó tún fún pé ó tún máa ṣe kíní wọn.
Ambassador wọn.
Nàìjíríà tó dé báyẹn, ambassador wọn lẹ́yìn ọ̀tá ẹ̀ mọ̀ ìgbà tó jẹ́ pé irú kan ní gbogbo wọn. Òun mo sọ pé ìtàkùn tó so gbá ló so àgbè ló so elégédé. So ó jẹ́ bó ṣe jẹ́. Bí Naira Marley ò ṣe kíní, àárín wọn ló wọ̀ máa máa rówó. Ẹ jẹ́ kí èèyàn bí wọlé.
Ẹ ṣeun. Ẹ ṣeun sàgbógun mi, ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fà kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fà kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello ma.
Ètò tó fi ń tọrọ ètò tún ti.
Hello ma, ẹ kúrọ̀ lẹ́ kálẹ́ ma.
Àwa nìyẹn o. Ẹ mo tẹ̀ dúpẹ́ tí mo gbóhùn yín sìn. Ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan.
Àwa nìyẹn.
Ẹ já mi sílẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣe gan.
Yes ma.
Àkó ètò.
Àwa nìyẹn.
Ayé òkè Uncle Jídé Babso.
Yes ma.
Ẹ kí mo kí gbogbo lé, ẹ ṣe gan, God bless you. Ẹ jọ Aláàjì, mo cut off a bit. Kí ló ń happen?
Ok, ọ̀rọ̀ Naira Marley là ń sọ. Ó ṣàlàyé pé lẹ́yìn ikú Mohbad pé music career òun ó lọlẹ̀, pé career music òun lọ sílẹ̀, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ pé òun ní iṣẹ́ mi tó ń fi ń gbéra lọ́lọ́run fi yọ òun. Òun náà nìkan tá à ń gbé yẹ̀wò.
Ok, ẹ ṣe gan, God bless you.
Ó ló affect òun gan, ó ló affect òun gan.
Ok. Ẹ wo, ṣe rí gbogbo wọn kọ́ náà kó ṣàánú fún wa ni.
Àmín.
Ṣe rí iṣẹ́ orin yẹn, ẹ gbogbo wọn bí mi mọ nǹkan tí mo lè pè é, mi mọ nǹkan tí mo lè pè é, tí wọn bá mú nǹkan mi mọ́, wọn ò lè lọ síwájú. Tí wọn bá mú nǹkan mi mọ́, àti iṣẹ́ orin o, àti tíátà o, ẹ lọ wọ́ọ̀chì gbogbo wọn dáadáa. Ẹ rí i pé nǹkan àwọn tó ń kọ religion music, ẹ rí i pé gbogbo wọn kò sí èyí tó máa ń fi bẹ́ẹ̀ rí ṣe dáadáa. Ṣó yé yín? All of them wọn, àfẹ ilé tó bá decide pé òkè nǹkan tó ń fẹ́ ṣe rẹ̀, kó dẹ̀ bójútó, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbàdúrà, irú àwọn Christian music, àwọn orin mùsùlùmí, ẹ rí i pé wọ́n máa rọ́wọ́ ṣe pọ̀ pé kí wọ́n mú nǹkan míì mọ́. Irọ́ ni, irọ́ ni gbogbo wọn. Àwọn tó ń ṣe jùjú, àwọn tó ń ṣàpàlà, àwọn tó ń ṣe fújì, gbogbo wọn pátá, alájì, ẹ lọ gbogbo wọn dáadáa, wọ́n máa mú nǹkan míì mọ́. Of course, ó máa lọlẹ̀, ó máa lọlẹ̀. Ẹni tó ń lò ògo ẹ̀, tó ń lo orí ẹ̀, ṣe mọ̀, òun náà ti padà nù yẹn. Ó dẹ̀ ní nǹkan míì tó ń ṣe pẹ̀lú ẹ̀ tá a lè máa sọ tí gbogbo èèyàn náà dẹ̀ mọ̀ tó ń gbé pẹ̀lú ẹ̀. Ṣé yé yín?
Bẹ́ẹ̀ni.
So bí iṣẹ́ orin yẹn tí ò bá lọ sókè mọ́ dáadáa, ẹ̀ Torí pé kí ni ẹni tó ń jẹ́ kó lọ sókè tí gbogbo ayé ń gbọ́, tó ń move on pẹ̀lú ẹ̀, òun náà ti pa yẹn. Ẹ dẹ̀ rí i pé nígbà tí à ń sọ̀rọ̀ tí gbogbo kí ni ìṣẹ̀lẹ̀ mo sọ, táwọn èèyàn sọ pé ah, ẹ̀ Naira Marley ò mọ̀ nípa ẹ̀, Sam Larry ò mọ̀ nípa ẹ̀, gbogbo wọn ò mọ̀ nípa ẹ̀. Mo dẹ̀ ẹ rí i pé máa ń ṣe illustration. Mo ní ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ yẹn. Tó yẹ yín, wọ́n lè ti plan ẹ̀, wọ́n lè ti plan ẹ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la máa ṣe kó gbogbo wọn flee so that a lè gbogbo èèyàn á lè rí i pé ah, àwọn kò wọ́n sí ní díẹ̀. Wọ́n lè ti jọ plan ẹ̀. Àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ, even gan nígbà míì tẹ bá wo àwọn fíìmù tó happen gan, tó máa fi ń ṣe fíìmù, ẹ rí i pé bọ́n ti máa ń ṣe nìyẹn. Even gan tó bá tẹ wá kí ń ṣe fíìmù ṣe èyí, tẹ bá wo gbogbo àwọn Crime Watch UK, àwọn oríṣiríṣi tó máa ń ṣe, àwọn detective tó máa ń ṣe yẹn, ẹ rí i pé that is what they do, that is what happen, that is what happen. Ṣẹ́rí, ẹ rí i pé láti ìgbẹ́ náà máa ń sọ pé kò sí tá a bá sọ pé wọn ò mọ̀ nípa ẹ̀. Èmi tèmi o, mi ò sọ tẹlomi o, ní tèmi o, wọ́n bá kò sí ẹni tó lè sọ fún mi pé Naira Marley ò mọ̀ nípa ẹ̀. Kò sí ẹni tó máa sọ fún mi pé Sam Larry ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Ìmọ́lẹ̀. Kò sí ẹni tó máa sọ pé Wùmí ò mọ̀. Nobody can tell me that. Kò sí ẹni tó máa sọ fún mi pé ìyá Wùmí ò mọ̀. They all knew what happened to Ìmọ́lẹ̀. Gbogbo wọn náà mọ̀. Tó bá yẹ pẹ̀lú tó ń ṣiṣẹ́ ní Aláàjì tó ń ṣe iṣẹ́ wọn gẹ́gẹ́ bó ṣe máa bó ṣe ń ṣe nílùú yìí, ẹ rí i pé ọwọ́ wọn máa wà ń bẹ̀. Nígbà tó máa fi parí justice, ẹ rí i pé ọwọ́ gbogbo wọn máa wà níbẹ̀. So téèyàn bá ṣe, téèyàn bá ti tẹ̀ jẹ́ ẹni ẹlẹ́ni sílẹ̀ ẹ̀ nítorí nǹkan kan, tẹ́nìyẹn bá ti lọ, ìwọ́gun ò lè rókè mọ́, ò lè rókè mọ́. Kì í ṣe àní-àní, ayé ẹ̀ ti wálẹ̀ pátápátá. Ó kàn gbogbo eléyìí tó kàn sọ yẹn, ó kàn fi ń gbéra ni, ó fi ń gbéra ni, because gbogbo àwọn tó ń lò láti gbé kinní tó ń gbé, wọ́n máa rọ́mọ míì lò ó, but àwọn tó ń rí lì rò gangan gangan gangan, òun ló ti lọ yẹn. Mo dẹ̀ sọ pé ìgbà tó sọ pé òun ò ṣe mọ́ ni gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní plan fún. So of course, ìràwọ̀ ẹ ti já náà, ìràwọ̀ ẹ ti já. A dẹ̀ ń sọ all the time pé nǹkan kí nǹkan tó bá mọ̀, kó sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀, nǹkan tó bá sọ nǹkan tó bá mọ̀ nípa ẹ̀. Èyí tó sọ pé òun sì ń rí kan ṣe yẹn, tó bá yá kò ní rí kan ṣe mọ́ rárá, Aláàjì. Kò ní rí kankan ṣe mọ́. Kò sí bí ìyá ẹ̀ ṣe lè sá tó, kò sí bí bàbá ẹ̀ ṣe lè sá tó, because ògo ẹni ẹlẹ́ni, ògo ọmọ kan náà já lulẹ̀ yẹn. Ẹni tó bá dẹ̀ jó ògo ológo lulẹ̀, ó ti di dandan, ògo tiẹ̀ náà máa wọ́ mi, ògo tàwọn ọmọ yẹn náà máa wọ́ mi, kò lè rí ogun ẹ̀ ṣe. So nǹkan tẹ́mi kàn máa sọ ní ọ̀rọ̀ yìí tẹ́ gbé wá fún wa nìyẹn. Ẹ má bínú pé mi ìbá yín bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ bá mi kí everybody. Ó dàárọ̀, ọ̀rọ̀ ayọ̀ lásùn. Mo kí gbogbo lé o. Bye.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Hello sir.
DJ Babs.
Bàbá ajínrere one.
Àwa nìyẹn o, ẹ kó tó, ẹ kó tó.
Àwa nìyẹn bàbá. Yes sir.
Yà, Ọlọ́run máa fún mi ṣe. Mo dẹ̀ kọ́ àlà, mo kí aláàjì náà.
Wọ́n á gbọ́ yín sir.
Mo kí àǹtí àgbẹ̀fẹ́ náà, mo kí gbogbo wọn tó ti pè.
Yes sir.
Ah, gbogbo nǹkan tó ń fi sọ̀rọ̀ náà tí àwọn èèyàn ti sọ. Because Naira Marley tó ń sọ pé nǹkan mi tóun fi ń jẹun, everybody náà mọ̀ pé ogun olórí ló ń gbé náà. So with connection of government and what is so called money laundry. So nǹkan tó ń fẹ́ sọ náà nìyẹn, wọ́n sọ nǹkan tó ń fẹ́ sọ náà yóò ti sọ. Ṣe understand? Dem dey fẹ́ kí aláàjì gan pé wọ́n ṣiṣẹ́ ribiribi o nípa Yèyé Kúdí àti Aunty Bukky Jesse. In fact, this platform is the best. Mo èmi ò mi ò tó mi ò mọ nǹkan tó tiẹ̀ sọ pọ́ ìbúra wọn, because èmi ń wò tẹ́bi tó yẹ kí mo tiẹ̀ wá occupy gan. Tí má ti miss QH program, mo máa ń wò ní YouTube ni because I'm so busy, so mo ní láti máa lọ wọ any other platform. But be the fact that wọ́n tún ọ̀yàn tún jà, wọ́n tún gbé wọn sórí ètò, wọn á tún dá sí i. In fact, Alhaji, Akínyìn, ẹ kú iṣẹ́ o. Ọ̀pọ̀ yóò ní dọ́bà o.
Yes, sir. Yes, sir.
Nǹkan tẹ bá dáwọ́ lé, àtẹ̀yìn àti crew member yín àti everybody nínú family wa, nǹkan tẹ bá dáwọ́ lé, ọmọ ayọrí sí rere o.
Àmín o.
Èṣù ìbí èèyàn, èèyàn bí èṣù kò ní wọ́n àárín wa o.
Àmín o.
Aláàjì, mo kí yín o.
Yes sir, ẹ ṣeun sir.
Ayé Jídé Babs, mo kí yín o.
Yes, sir.
Àǹtí Àdùfẹ́, mo kí yín o.
Yes sir, ẹ ṣeun sir.
Àwọn grandpa, àwọn grandma, mo kí everybody o.
Yes sir.
Mo kí wọn peers mi, mo kí wọn sisters, àwọn brothers.
Gbogbo lé kí yín, sir.
In fact, I did not even regret one day of joining this great team. Let me call it a team. In fact, aya aya forward ever and backward never in Jesus' name.
Amen.
Ẹ máa bẹ́tò lọ mọ́.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé àdúgbò sir.
Ẹ ṣeun sir.
Yes, sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́, tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Tó bá jẹ́ pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní sórí ètò ẹ̀ ń tà ń gbéyẹ̀wò ju wípé àkọlé kan jáde tọ́dẹ̀ fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ wípé Naira Marley ó wípé òun àtìgbà tí ọ̀rọ̀ Mohbad ti ṣẹlẹ̀, tí Mohbad ti kú, ó affect òun, ó affect music career òun. Òun la wá ń gbéyẹ̀wò pé ó ní tí kò bá jẹ́ wípé òun ní other business tóun ń ṣe ń pé ah, nǹkan mi ò bá ti ṣẹlẹ̀. Òun la wá ń gbé yẹ̀wò wípé ṣé lóòótọ́ ló affect ẹ̀, ló affect music career, àti wípé irú business wo ni ò bá máa ṣe tó jẹ́ wípé òun ló fi ń survive. Òun là ń gbé yẹ̀wò.
Ọlọ́gbọ́n ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìní ni o, stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò lóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀, Quadri Hamzat ló fọpọlọ.
Akí Mr Tommy láti Libya, wọ́n ní ẹ̀ka sàn Alhaji, mo kí Jídé Babs àti Àǹtí Àdùfẹ́. Wọ́n ní àwọn ní Mr Tommy láti Libya.
Ẹ ṣe àdúpẹ́ sir, ẹ káàbọ̀.
Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o, ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá.
Gbogbo wa náà láti mọ̀ wípé iṣẹ́ kan ò yà jẹ́rí. Gbogbo àwọn olórin wa, gbogbo àwọn olórin pátápátá tó jẹ́ wípé wọ́n ń kọrin, ẹ lóòótọ́, ẹlòmíì lè ní business tiẹ̀ tó ń ṣe o, ẹlòmíì lè ní nǹkan míì tó ń fọwọ́ ṣe, àmọ́ gbogbo wa pátápátá la mọ̀ bó ṣe lọ àti wípé iṣẹ́ wọn ń gbà mí. Kì í ṣe gbogbo wọn o, kì í ṣe gbogbo wọn o. Àwọn ẹlòmíì nínú wọn, iṣẹ́ wọn ò clean, iṣẹ́ wọn ò ń ṣe iṣẹ́ tó jẹ́ wípé wọ́n lè mú yangàn, torí àwọn iṣẹ́ tó ń ṣe kì í àwọn iṣẹ́ tó jẹ́ pé ó jẹ́ pé kò ṣeé gbọ́ sétí, àwọn nǹkan tó fi ń gbéra tó jẹ́ pé wọ́n ò lè fi yangàn láàrin àwùjọ ló jẹ́ pé àwọn ẹlòmíì ló jẹ́ pé wọ́n ń ṣe tí nítorí tá bá wo àwọn nǹkan míì táwọn ẹlòmíì tó ń a sọ pé kò sí owó lórí music o, torí àwọn kan máa ń sọ fún wa wípé ẹ tí a wá sọ pé music ò lówó lórí ni, irọ́ ò, kì í ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Music lówó lórí tó dẹ̀ jẹ́ wípé wọ́n ń pa owó, but lórí ti Naira Marley yìí, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ Tó jẹ́ pé ó ti mú, tó jẹ́ pé ó fa ọ̀rọ̀ kú Mohbad, ó ti jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ wọn ò clean, iṣẹ́ wọn ò clean rárá. Òun dẹ̀ ló fa ikú, òun ló fa, ó wà lára nǹkan tó fa ikú fún Mohbad. So tí Naira Marley bá wá lose a lot of listeners, tó jẹ́ pé ó lose streams ẹ̀, tó gbogbo wa pátápátá la ti mọ̀ wípé iṣẹ́ wọn kò dán, kì í ṣe iṣẹ́ tó yẹ pé wọ́n lè mú yangàn rárá. Ẹ jẹ́ ká gbà pa àbí wọlé. Hello. Ẹ ti padà wọlé, ẹ káàbọ̀.
100 years.
Ẹ ní bí Ẹ ní bínú ni, àwọn èèyàn pọ̀ lórí ẹ̀rọ ni.
Try, try, ṣé kò.
Ẹ ní bínú ni, kì í ṣàwa náà.
Rárá sà, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Àwa nìyẹn.
Continue to increase you.
Ya amen o.
Ẹ pẹ̀lẹ́ ra sà á, mi a kò fẹ́ dá sétò náà. Wọ́n tẹ̀lé fẹ́ títí etí fẹ́ sọ̀rọ̀ gan àtìgbà tí kí lórúkọ ẹ̀rọ máa yẹn Mr. Inújẹná Ṣòwòrẹ́, àtìgbà tí gbà yẹn mo ti fẹ́ wọlé because ṣe lára ń kọ mí níbi tí mo wà, níṣe ni mò ń mo bá rí, ṣe mò ń gbọ̀n, níṣe ni mò ń bọ̀ pé kí náà ń sọ lẹ́nu yìí, kí náà ń sọ yìí. Because
So láti gba Ṣòwòrẹ́ ẹ tí ẹ tí wo orí ètò.
Ìyá tí mo ti fẹ́ wọlé, ẹ mọ̀ pé most of time ìgbà míì I'm not allowed to use phone, so mo máa hide síbì kan ni. Tọ́ba dẹ̀ pé gbìgbì gbà tí mo lè tí bá hide somewhere you hide you o lè gbọ́dọ̀ kí kámẹ́rà má lọ mú.
Bẹ́ẹ̀ni.
So even this afternoon gan, mo ọ̀sán gan mo try àti wọlé.
Bẹ́ẹ̀ni, mo rí ìgbà yẹn làwọn èèyàn ń pè wọlé.
It is well. It is well. God will help us in the mighty name. Olúwa fún mi bẹ́ẹ̀ sì sí. It's so so painful. Mo kàn fẹ́ àtìgbà yìí mo kàn fẹ́ ti sọ̀rọ̀ because what àwọn nǹkan tí wọ́n ń sọ is very very bad. Tí kò lè jáde wá ó sọ pé revolution, revolution, then let it start from, ẹ jẹ́ kó start ká mọ̀ pé ó jáde, ó start láti ọ̀dọ̀ Mohbad. Because èmi kan ṣe question ní pé kí ló dé tí wọ́n pé why do you have to do Wunmi, ṣe understand? Kí ni reason tó yí láti jẹ́ Wunmi kù? Báwo lẹ ṣe máa jẹ́ pé ẹ̀yin tẹmọ tẹ tó mòfin tẹ tó jẹ́ ilẹ̀ màmá rófin, báwo ló ṣe jẹ́ yín ẹ máa gbárù nǹkan bẹ́ẹ̀ tẹ́jẹ̀ mọ́ the pain the man go through? Nǹkan tí mo mí pé tí bàbá ọmọ go through tó jẹ́ pé ilẹ̀ máa gbà tìgbà yín mo ti fẹ́ tẹ́ wá ń pariwo revolution ẹ̀ ẹ́ nítorí pé ó jẹ́ lọ́ọ̀yà mi, èmi ti fẹ́ wọlé ńgbà yẹn, but nítorí maybe they no, it's very very bad, so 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 painful, so painful. In fact, nǹkan tó tẹ̀sẹ̀ lẹ́ńtà gbà, ẹ jẹ́ mọ̀ pé mo lọ sí Victoria ńgbà kan nígbà tí ọ̀rọ̀ wọ́n láti gbé ọ̀rọ̀ Mohbad London, wọ́n sọ lórí internet, tẹ bá rí àwọn òyìnbó ṣe rẹ́rìn ní pé ẹ that country, mo ní shut up. Inú tẹ̀bí mi wá, I beg your pardon, mo ní because ẹjọ́ wọn dẹ̀ kọ́ tí ò bá sí bílù ṣe rí ni.
Bẹ́ẹ̀ni.
Ṣe understand? Nígbà tí òfin ò dúró, òfin ò dúró, òfin ọkàn respect òfin.
Ọ̀ respect ẹ̀.
Báwo ni odidi ẹwọ ọyẹ yes sir, ẹ wo odidi èèyàn, one of the minister tó ń gba 14 kilo ń gba 14 million, 14 million, nǹkan tó sọ nínú kinní nìyẹn. Èèyàn kan gba 14 million, ebi dẹ̀ ń pa àwọn èèyàn. Ẹ wọ àwọn èèyàn kan ń tẹ̀dọ̀ bread. Ẹ wá àwọn òyìnbó kan, ó wá láti one of the company, wọ́n láti gbé iléeṣẹ́ bread ló ti ń ṣiṣẹ́ sà. Ẹ jẹ́ mọ̀ pé ó láti máa pín bread. Màá try kí n send video yẹn sí Alhaji, bóyá wọn aṣọ ẹ. Tẹ bá rí òyìnbó yẹn, ó láti sọ fún níbí báyìí ni mo mí ni o, ó láti lọ pín bread lẹ́kọ̀ọ́ ni o, ó láti dúró kó máa pín bread. Tẹ bá rí èrò tó tò fún bread, can you imagine? Ìjọ ọ̀la fẹ́ kúrò nínú eléyìí.
Ó ga o.
Ìjọ ọ̀la fẹ́ kúrò nílé ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ wá ẹ̀dẹ̀ ẹ̀ ìgbà tó ìṣe lára mi ń gbọ̀n nígbà yẹn, mo fẹ́ wọlé bọ̀ mi lè ráyè wọlé bọ̀. Mo kàn fẹ́ kí ni fún iṣẹ́ tẹ̀ ń ṣe, Olúwa túbọ̀ máa yìí.
Ẹ ṣe gan ma. Ẹ ṣe àdúpẹ́.
Ọlọ́run àdẹ́gbà fáwọn náà o.
Ẹ ṣe àdúpẹ́ ma.
Ọlọ́run àdẹ́gbà gbogbo àwọn tó pa náà ní ìsinmi, gbogbo àwọn tó pa òní ní ìsinmi.
Àmín.
Kò ń ṣèpè.
Àmín.
Kò ń ṣèpè, kò tiẹ̀ ń ṣèpè. Agbára Ọlọ́run ní ìsinmi. Olúwa máa dójú tì wọ́n. Ọlọ́run, and the man supposed to know that the table can turn. Ìyẹn Fálànà ni mo mean. Ẹ mọ̀ pé table ìfẹ́ kan tó bá tiẹ̀, if when they go To God, let the court, let the judge, sorry, àwọn solicitor bàbá kọ́ béèrè pé ìwọ Wùmí, níbo ló ti rí owó tó fi gba Fálànà?
Tó fi gba Fálànà,
That's the first thing. You want to find out bó ló ti rí owó. O ò lè fi owó àbúṣàbú lálejò. Níbo ló ti, torí o ti sọ pé o ò ṣiṣẹ́. So number one, níbo ló ti rí owó tó fi gba Fálànà? We have to find out. Number one, they have to say that they have to find and kàdé lọ́kọ́ lọ wo record yẹn, torí ibo ló ti jẹ. That's most of the thing. And see what the man is saying. Mo mi pé nǹkan tí máa yẹn sọ, ó yẹ ìyẹn ìṣòwò rẹ, ó yẹ kó lè pe bàbá yẹn jókòó pé bàbá, bàbá, ẹ sit this lady down, ẹ jẹ́ kó ṣe needful, kó sọ bọ́mọ ṣe kú, báwo lọ́mọ ṣe kú sínú ilé. And the country, you did not do any phone, you did not have the journalists, the special journalists, they supposed to call people, those people, they will do the investigation and find out báwo ló ṣe kú sílé, gbogbo àwọn tó wà nínú ilé, kó ṣe 20 investigation, but they did not. Ẹ wò ó, ṣe lára ara nǹkan mi gbà yẹn ló fẹ́ wọlé tí mi lè ráyè wọlé. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni mo ṣọ̀kan máa gbọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé gan sir, ẹ ṣé gan ma, ẹ ṣé gan.
Ọlọ́run ṣàánú.
Ẹ ṣé gan ma.
Kó ṣe é ṣe o.
Yes ma.
Ọlọ́run gbàdúrà wọn.
Yes ma, ẹ ṣé
Justice and justice for him.
Amen.
Ẹ ṣé sir.
Ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́.
Àti bò.
Yes ma, ẹ ṣé gan ma.
Happy birthday, bá mi kí mọ́mí wọ́n ṣe birthday yẹn o. Many happy return.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ma, ẹ ṣé àdúpẹ́ ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ, tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Ẹ ti ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń pè pátápátápátá.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ẹ ṣe àdúpẹ́. Ẹ ṣe rí ọ̀rọ̀ wa ní ìrọ̀lẹ́ yìí, ní àṣálẹ́ yìí dẹ̀ ni a ti sọ wípé gbogbo wa pátápátá la ti mọ bó ṣe ń lọ. Gbogbo wa pátápátá dẹ̀ ni a ti dá sétò yìí tó jẹ́ wípé kò sí àwáwí, kò dẹ̀ sí nǹkan tó jẹ́ wípé ó tuntun mọ́ lọ́dọ̀ wa. Àmọ́ nǹkan tá a kàn ń wò náà ni wípé gẹ́gẹ́ bí báyìí máa ń sọ, ẹni tí a bá wà lórí ìkànnì yìí àbí nínú ilé ẹbí aláyọ̀ yìí, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a ti ń sọ láti ọdún yìí wá, láti bí ọdún kan kọjá lórí ọ̀rọ̀ Mohbad, ẹni tí ò bá rí ọgbọ́n ẹyọ kan kọ́ àbí méjì kan kọ́, tó jẹ́ wípé ó tún lọ kó sí irú nǹkan báyìí, á jẹ́ pé onítọ̀hún òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, òun fúnra ẹ̀ ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀, torí wípé a ti gbìyànjú, a ti pariwo, a ti sọ̀rọ̀, a ti àwọn àgbààgbà tó jẹ́ wípé àwọn ìyá, àwọn bàbá, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé báyìí là ń rìn, báyìí là ń tọ̀, báyìí ni nǹkan tó yẹ ká ṣe, tó dẹ̀ jẹ́ wípé ọgbọ́n kan àbí méjì àárín kọ́, torí wípé ẹni tí gẹ́gẹ́ bá a ṣe sọ, ẹ̀yàn tí ò bá rí ọgbọ́n kọ́, ẹ má jà purọ́ tanra wa, ẹ má jà purọ́ tanra wa, kò lè rí ọgbọ́n kọ́ mọ́ títí láéláé. Àwa ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé a ti ṣe tèní lágbára Elédùmarè. Àwa tá a ṣe tèní, àwa náà la máa wá lọ́la, la máa ṣe tẹ̀mí. Lápá bíbáyìí, àwa máa sọ fún yín wípé ó dàárọ̀, torí wípé ọjọ́ ti lọ, ó ti lọ bí ìtànà. Balógun Babájídé lórúkọ tèmi. A tún wá pẹ̀lú àwọn àkọ́tún ètò míì ní ọ̀la lágbára Elédùmarè. Ẹ̀yin la àwa la máa wá, ẹ̀yin náà la máa dé bá. Balógun Babájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí tí mò ń dágbére wípé ó dàbọ̀.
Tó ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo èyí tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú. Adúpẹ́dúpẹ́ o, adúpẹ́ pé òkú kó tó dìgbà táwọn máa padà wá lọ́la. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ní QH Radio International Center. Èyí pèdèpèdè, ó dàbọ̀.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀rẹ̀, ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọ́n á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ó fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí +1 346 716 1815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.